Hey, QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó a jẹ́ pé kí a máa sọ fún yín pé QH Radio òun ni àwa ń gbọ́. Ayé gbẹ̀ngbẹ̀, àwọn kinní kan ṣẹlẹ̀ tí mo ní mo máa ṣàlàyé ẹ̀ fún yín. Pé ńgbà tá a bá dé orí ètò àárọ̀ yìí, gbogbo ìgbà la fi mọ́ gbàdúrà pé ìròyìn dáadáa Òun nìkan máa fi jí wa rí.
la máa gbọ́.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jíire ń bàdàn lónìí o.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ bóyá iná ti rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti rí.
Ọlọ́run ṣeun, Ìbàdàn.
Ṣe rí àṣetà ìbọn ọlọ́pàá ṣekú pa akẹ́kọ̀ọ́ tó ń ṣe, ìròyìn gan tó ti gbé.
Bẹ́ẹ̀ni.
Abẹ́wárí, kí la fẹ́ ṣe sọ́rọ̀ àwọn ọlọ́pàá? Àwọn ọlọ́pàá, ìwà wọn ti fẹ́ burú ju tọmọ ta lọ o. Ṣé àwa sọ pé gẹ́gẹ́ bí orúkọ wọn, àbí ọ̀pá nìkan ló yẹ kán máa mú dání kan gba ìbọn kúrò lọ́wọ́ àwọn pípọ̀?
Káwọn mú kóńdó dání.
Bóyá kí ìjọba kúkú bá wa wá nǹkan kan ṣe sọ̀rọ̀ ẹjọ́. Ẹ̀yin tẹ́ bá wo program, ẹ bá wa ṣí àì dáadáa, bóyá Ọlọ́run lè ní kó rìn dé ọ̀dọ̀ àwọn tó jẹ́ ọ̀gá àwọn ọlọ́pàá. Ṣé àwọn èèyàn ní padà sórí pé bóyá kúkú jẹ́ pé kóńdó nìkan làwọn ọlọ́pàá máa máa mú dání báyìí?
Káti àmọ́ kankan dání wọn, kóńdó gan wọ́n lè máa fọwọ́ yẹn lórí.
Ẹ wọ àwọn road safety àtàwọn VIO, wọn ìkúkú mú kankan lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ò dé nìkan máa arrest mọ́tò.
Ṣùgbọ́n aṣẹ́nu wọn gan.
Ó ju tọlọ́pàá tó gbébọn dání lọ.
Bẹ́ẹ̀ni, Aláàjì.
Ìròyìn ìbànújẹ́ ló jẹ́ ńgbà tá a gbọ́ tí wọ́n ní ọlọ́pàá kan ó tún pàpà tún ta ìbọn. Yálà ò mọ̀ọ́mọ̀ ní àbòṣeèsì, ṣé ojú ogun ló wà tó fi ń yìnbọn láàrin ìgboro? In fact, ìròyìn bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ìròyìn gan ti gbé. Wọ́n ní àṣìta ìbọn ọlọ́pàá ó ṣekú pa akẹ́kọ̀ọ́ tí ó ń ṣe ìdánwò WAEC nìbàdàn. Ah, ọmọ ọlọ́mọ ẹmọ tó tún wá fọ́nì, ọmọ private school.
Private school, ó fẹ́ tún lọ kọ ẹ̀zámù láàárọ̀ yìí ni.
Ah, tó wà nù mọ́tò bàbá ẹ̀.
Bàbá ẹ̀ ń gbé lọ school, ìbọn sì bà.
Ẹ̀yin aráalé, ẹ kú àmójúbà wa, ẹ kúlé lórí ètò yìí. Ayé gbẹ̀ngbẹ̀, sáré kí àwọn aráalé kó tó di pé mo kí yín o. Ẹ káàbọ̀ sórí ètò Ayé Gbẹ̀ngbẹ̀, torí ìsìnlẹ̀ tún ní Aláàjì òkú ẹ tó máa fẹjọ́ mi sọ ara
torí owó tẹ̀ fẹ́ san ni.
Ẹ ṣì ń lọ́fà ẹ kápẹ́ yẹn náà ni ó tó sá fún.
Ó dáa, a kí gbogbo ilé o, a kí wa lọ́kùnrin lóbìnrin, a kí ẹ̀yin bàbá wa o, bẹ́ẹ̀ ni a kí ẹ̀yin màmá wa, a kí ẹ̀yin grandfather wa, a kí ẹ̀yin grandmother wa.
Ó tún sá fún.
Bó ti jẹ́ pé ẹ̀yin grandfather kì í yanjú, ṣùgbọ́n àmọ́ kí
Àwọn grandma ló pọ̀ jù.
Ẹ̀yin lẹ̀ ń fún ẹ̀ àpò àwọn grandma báwọn grandma fi ń jáde, báwọn ṣe gbà nù.
Àwọn grandma ló pọ̀ jù.
A kí ẹ̀yin grandma náà, a kí ẹ̀yin great grandmother wa pátápátá. Àwọn akí gbogbo olólùfẹ́ QH Radio pátápátá pé àjíire bí o. A kí wa pé ẹ káàárọ̀ o, ẹ káàsán, bẹ́ẹ̀ ni a kí wa pé ẹ káalẹ́. Akúṣẹ́ ní tàbá wà lẹ́nu iṣẹ́ wa, bàbá wà nílé, àkú ìsinmi ò níbikíbi tá a bá wà tá a ti ń gbọ́ ètò wa yìí, ètò yìí, ètò wa, ètò current affairs tá a tún ti dé o. Bá a ṣe máa ń dé, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún jẹ́ ká tún ròyìn ọjọ́ ìṣẹ́gun. Ìṣẹ́gun yóò mọ̀ dé bá gbogbo wa láṣẹ Èdùmàrè.
Àmín, àmín.
Orúkọ tèmi náà ni Bímbọ́ Lágbájú tó gbé mọ̀ sí Ayébọ̀bọ̀. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i.
Tó ǹjẹ́ bí a ṣe ń sọ fún gbogbo ẹ̀yin alára wa, a ti sọ fún pé a lè ṣe ká má kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àtẹ̀yin tó jẹ́ pé bá a ṣe wà lórí rédíò báyìí lẹ́ ń gbọ́ wa, àtẹ̀yin tó jẹ́ wípé ìgbà tí a bá parí ẹ̀ lẹ́yìn máa padà gbọ́ lórí YouTube, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yín, ètò wa tá a pè ní current affairs. Ayé gbẹ̀ngbẹ́ ti kí yín Èmi náà kí n pẹ́ káàbọ̀ sórí ètò Quadri Hamzat ló kọ́ mi.
Ẹ̀yin náà ti kí mi náà.
Mo tún kí ẹ̀yin ibẹ̀ yìí la kọ́kọ́ kí.
Kọ́rọ̀ mi wọ́n dàbí ọ̀rọ̀ ẹ̀gbọ́n àgbà.
Ẹ sáfẹ́ lẹ́gbọ̀n àgbà lẹ ẹ̀gbọ́n àdúgbò.
Ẹ fi Mr sórúkọ mi. Orúkọ mi dáadáa.
Kí Ọlá Ìyàbọ̀ gbogbo Malaysia.
Ẹ káàbọ̀ sórí ètò.
Kí wọ́n káàbọ̀ sí orí ètò yìí o. Akí Ọlá Ìyàbọ̀ gbogbo Màlẹ́, ìyẹn Mr Adeleke Ọlájírè Samson tí gbogbo èèyàn mọ̀ sí Ọlá Ìyàbọ̀ gbogbo Malaysia. Ẹ káàbọ̀ sí orí ètò bí a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, àwọn gan-an fúnra wọn, wọ́n ti ra wọlé sórí ètò jẹ́jẹ́ stíkálì, bó tiẹ̀ jẹ́ pé àti ìgbóhùn tiwọn lórí ètò kan dá sí tòrí. Ẹ worú Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, àwọn ti dá sétò láwọn àsìkò kan tiwọn, ṣùgbọ́n Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, wọ́n ti dá sí ètò rí.
Tó bá kàn wọ́n, dá sí.
Àwa fi orí ọ̀fẹ́ yẹn àfi kí ẹlẹ́gbọ́n àgbà. Ẹ̀gbọ́n àdúgbò náà ti wọlé.
Ayékòótọ́.
Akẹ́gbọ́n àdúgbò, àwọn ẹ̀gbọ́n àdúgbò olójú bá ń dẹ́rù bọ́mọ mi. Akí wọn.
Sáwọn àdúgbò ti lọ léèwé.
Akí Mr Ayékòótọ́ ipe wọn káàbọ̀ sí orí ètò bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé etí a máa ń sọ ni pé gbogbo nǹkan ó máa ń ṣiṣẹ́ dáadáa fúnra wọn ni. Ní àná òun la kí mọ́mì wa Mrs Margaret Agboola, tá a sọ pé a kí wọn nítorí pé etí tí wọ́n la ṣe tó ń dùn wọ́n lọ́kàn, wọ́n sọ síta, wọ́n dẹ̀ láwọn foríjì wa. Ẹ mọ̀ pé bí abiyamọ gidi bá abiyamọ tó dáa ṣe máa ṣe nìyẹn. Bó tiẹ̀ jẹ́ pé tí wọ́n sọ náà kò ń ṣe nǹkan tá a ṣe, àṣìgbọ́ lásán ni, wọ́n kàn ṣe wá gbọ́ ni. Mo rò pé yẹn náà Ó tún mẹ́lòmí jáde.
ó tún bẹ́ẹ̀ lómi jáde. Kẹ́tó dákọ̀ kó pàtẹ́wọ́ fún ọ tán.
Ẹ tún pàtẹ́wọ́ fún tọ̀hún. Àwọn náà ni Yèyé Oge QH Radio, Mrs Id Noble. Bí wọ́n ṣe gbọ́ ti Mrs Margaret Agboola, bí Mrs Id Noble tí wọ́n jẹ́ Yèyé Oge wa, àwọn náà bá jáde, àwọn náà nítorí Alhaji ẹ̀ tó ṣe èmi náà o.
Ọ̀dà gbogbo àwọn yálà wa ṣe nìsín.
Ṣùgbọ́n ó kàn jẹ́ pé púpọ̀ nínú àwọn nǹkan tí a fi ń ṣẹ̀wọ̀n yìí kò ń ṣe pé nǹkan tá a ṣe fún wọn directly. Ó ti yé yín?
Àìgbọ́ra ẹni yé.
Ó lè jẹ́ látàrí pé àìgbọ́ra ẹni yé tí kò yé àwọn. Ní tó fi dáa téèyàn bá ń bínú kó máa sọ síta nìyẹn. Ṣé ẹgbẹ́ tó bá bínú tó bá sọ jáde, ó máa lè gbọ́ ìdí tí nǹkan yẹn fi ṣẹlẹ̀. Mi ìdẹ̀ wa mọ̀ pé bẹ́ẹ̀ ni ó ṣe ti wá rí ẹsìn ẹ̀dẹ̀ ti bínú sí wa jìnnà. So a tún forí ọ̀fẹ́ yẹn, a tún fi ròyìn tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ kékeré ni, ẹ̀ṣẹ̀ ńlá ni tí àwa lè má mọ̀.
Nípa àṣẹ.
Ẹ wọ àwọn ìyá wa tá à ń sọ yìí, àti Mrs Id Noble tí wọ́n jẹ́ Yèyé Oge wa, àti Mrs Margaret Agboola, tí wọ́n bá sọ, àkúkú lè mọ̀ pọ̀ ń bínú. Ẹni tá a bá mọ̀ pọ̀ ń bínú tí àwa ṣe sọ́rí fún ló lè máa sọ pé bóyá alẹ́ mi gbéraga.
Wọ́n tún wá ń bínú ìfẹ́ wọ́n ń gbọ́ rédíò.
Ẹ tó ti yé yín. Etí àwọn mọ̀mọ́ yìí ṣe tó dùn mọ́ mi nù ni pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lánàá bó ṣe rí nìyẹn, ẹni wọ́n bínú sí wa. Torí ẹni tó bá ń bínú sí yàn kò tiẹ̀ ní gbọ́ rédíò débi pé yóò gbọ́ pé wọ́n ní káwọn wọ́n sọ pé ẹ bá ń bínú kó sọ̀rọ̀. Ẹ tó ń bínú tó tún gbọ́ rédíò, ó túmọ̀ sí pé ìjà ìfẹ́ náà ń bá yẹn jà. A fẹ́ kí gbogbo èèyàn kan bá wa dúpẹ́, kán lè bá wa appreciate Mrs Id Noble náà tí wọ́n jẹ́ Yèyé Oge QH Radio pé wọ́n ṣe wọn fún sísọ tí àwọn náà sọ èrò ọkàn wọn jáde. Ṣé ní tá a bá ti ń sọ tó wà lọ́kàn wa, ọkàn gan máa ń fúyẹ́. Àwọn nǹkan tó lọ́n dẹ̀ nífẹ̀ẹ́ sí náà nìyẹn. So Mrs Id Noble, Yèyé Oge, adúpẹ́ lọ́wọ́ yín o, ẹ̀yin náà ẹ ṣeun. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ mọ̀mọ́ tí wọ́n dálẹ̀, ìyẹn Mrs Margaret Àtúnretí ẹlòmíì náà tó máa tó fi ẹ̀dùn ọkàn wọn hàn.
Agboola.
Ẹ rí pé nǹkan tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí òun ni gbogbo àwọn nǹkan yẹn.
Tá a bá bẹ̀rẹ̀ tó, èmi náà sọ tèmi, èmi náà sọ ẹ̀dùn ọkàn mi. Tá a bá bẹ̀rẹ̀ tó.
Ẹ kí là ṣe lọ́wọ́ yìí?
Màmá wa Margaret Agboola, wọ́n ti sọ tiwọn.
Mrs.
Mama Mrs Id Noble, Yèyé Oge, wọ́n ti sọ tiwọn. Èmi náà sọ tèmi.
Tá a bá ṣe kí ni?
Tá a ti fẹ́ wo agbami ètò bá nǹkan sọ tèmi ni, torí kì í ṣe pé àwọn wọn ní gbogbo aláṣẹ àwọn, ṣùgbọ́n eléyìí alájò ló ṣe èmi.
Ẹ nígbà tí ètò bá dàrin méjì, tọ́wọ́ adé àárín méjì gèrègé, èmi náà sọ tèmi.
Ọ̀rà alájò kò sí tèmi ṣe fún yín.
Ah, ó ti dá lójú. Yàtọ̀ àwọn ti gbọ́.
Ẹ mọ̀ rọ́ọ̀pù mi.
Ẹ ń gbọ́ tèmi, inú tẹ́ ẹ bá sọ náà ní ti yọ.
Ẹ̀yin ọ̀dà.
Ẹ bá ní mo ṣe nǹkan báyìí fún ìyá àwọn nǹkan tó jẹ mọ́ bí ìdàkejì ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa, A dúpẹ́ lọ́wọ́ yín.
Adúpẹ́ o.
Torí kọ́lọ̀ mọ̀ ṣe ọ̀rọ̀ wa ní ọ̀rọ̀ aláìmoore ẹ̀dá tó máa ń fi ìpéǹpéjú da orí àná nù.
Aláìmoore ẹ̀dá.
Tẹ́ ẹ bá rí aláìmoore ẹ̀dá tí wọ́n bá ṣoore fún un, á kàn yín mú ni pé kí ni kí ló ṣe fún mi. Ọ̀pọ̀lọpọ̀ irú àwọn èèyàn bẹ́ẹ̀ ló jẹ́ pé wọ́n yàtọ̀ sí tẹ́nàntì tó jẹ́ owó ilé, ó jẹ́ láńlọ́ọ̀dù lówó ilé, ó wá lọ ra epo sínú jẹnẹrétọ̀, ó sì ti jẹ́ owó ilé oṣù 6. Ó ra epo sínú jẹnẹrétọ̀, ó yí ọ̀tàn rédíò nù yàrá rẹ̀, ó wá yín sókè lálálá, ó sì jẹ́ owó oṣù 6.
Jẹnẹrétọ̀ ń pariwo tiẹ̀.
Jẹnẹrétọ̀ ń pariwo tiẹ̀.
Orin náà ń pariwo.
Òun náà tún yín orin ẹ̀ sókè tó ń pariwo, kọ̀ wá yín orin òkè lásán.
Mo fẹ́ mo ní tí ń pè alájẹ.
Lọ́wọ́ akíjó mọ́lẹ̀ ìgbà tó yáwó lọ́wọ́ bàbá ẹnìkan, láńlọ́ọ̀dù wa dúró lókè lọ́wọ́.
Ètò ìṣẹ̀lẹ̀ sí ojú pé yáwó lọ báyìí.
Ṣé tó bá yáwó gan, ṣé ò better? Ṣé tó bá tiẹ̀ rówó yá tó fi clear owó ilé tó jẹ, ṣé kò better? Láńlọ́ọ̀dù wa dúró lókè lọ́wọ́ àárọ̀, ìwà àrùn pákó báyìí, ìwọ ọmọ yìí sì fẹ́ sórí ibú. Ṣe rí ẹ, nígbà náà fẹ́ dálé ayé, ọ̀rọ̀ ni ó fi dá.
Bẹ́ẹ̀ni.
Bí ó tún ní sí nǹkan kan mọ́, ọ̀rọ̀ náà ni. Wọ́n ní gbogbo ó bá jàlù kan, ọ̀rọ̀ ni yóò tẹ́lẹ̀ ẹ̀bẹ̀. Bí ó bá dẹ̀ tún ní sógun mọ́, Ọ̀rọ̀ náà tún ni.
ọ̀rọ̀ náà ni.
Àní à ń fi gbogbo gbà àfi ń dúpẹ́ lọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Adúpẹ́ o.
Ìpè ẹ̀ ṣe gan ni fún wíwà tẹ̀ wá pẹ̀lú wa. Ẹ̀yin kó tó di pé bóyá máa polówó ọjà, kíkí la máa kọ́kọ́ kí gbogbo ẹ̀yin tí ó jẹ́ pé bóyá ẹ ti wọlé sórí ètò.
Gbogbo àwọn táwọn fẹ́ràn wa.
Ní gbogbo ẹ̀yin tó jẹ́ pé ń fẹ́ wa dénúdénú.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ ti gúnlẹ̀ sórí ètò wa, a kì í pé ẹ ṣeun, ẹ káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí i. Now, Alhaja Fatima Raji, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Akímọ̀mọ́.
Akí wọn. Akí wọn káàbọ̀ sórí ètò.
pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Lẹ́yìn ìgbà náà, a dẹ̀ kí Ambassador Májèóbàjẹ́ Agbọ̀rọ̀dùn, grandma wa láti Amẹ́ríkà.
Káàbọ̀ sórí ètò.
Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Àti Yétúndé láti Badagry, a kí wọn pé wọ́n káàbọ̀.
Akí wọn káàbọ̀.
Mrs Ọlábímpé láti Amẹ́ríkà àti Mrs Abibat, a kí wọn. Àwa kí senior advocate
of QH Radio.
Of QH Radio.
Chief Mrs.
Chief Mrs Abraham Ìlọ, akímọ̀mọ̀ pé wọ́n káàbọ̀.
Abraham Bẹ́ẹ̀ni.
Akí Mrs Monique Akẹ́pẹ̀lú pé wọ́n káàbọ̀ sórí ètò.
Akẹ́pẹ̀lú.
Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, Akímọ̀mọ̀ pé wọ́n káàbọ̀ sórí ètò.
Akí wọn káàbọ̀.
Adẹ̀kí Mrs Sofiat àti Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí bákan náà. Lẹ́yìn ìgbà yẹn, ká kí Dickiness Ọláìdé Adídèjì pé wọ́n káàbọ̀. Àtúwá kí Mrs Margaret Agboola.
Agboola.
Akí wọn káàbọ̀. Fún ti àforíjì ní kíkí tá a kí wọn tẹ́lẹ̀, ti kíkí káàbọ̀ sórí ètò Mrs Motúnráyọ̀ àti Mr Adéyẹmí Babson láti Kòròdú.
Sórí ètò la kí wọn báyìí, bẹ́ẹ̀ni.
Akí ẹlẹ́gbọ́n àgbà lẹ́ẹ̀kan sí ìyẹn ayé kò tó àwọn ìgbọ́n àdúgbò lójú bá ń dẹ́rù bọ́mọ mi.
Àwọn ọmọ ń sọ̀rọ̀ láago 11 àárọ̀.
Bẹ́ẹ̀ lọ́wọ́ bí sílẹ̀ wọ́n ìyẹn ẹlẹ́wà sí òsì tọmọ yín ò lọ skul, wọ́n á ti wá sọ pé tó o bá lọ skul, ìfẹ́jú ẹ̀sùn ayé kò tọ́.
Ìwọ ò lọ skul tí a
Ọlọ́run wọ́n ṣe àgbẹ̀ olójú bá dẹ́rù bọ́mọ mi. Ṣé irú àwọn tẹ̀lé sọ wọ́n máa ń pọ̀ láwọn àdúgbò mi?
Bẹ́ẹ̀ni.
Tó akí Mọ́remí Àjàsòrò, ìyá Èkìtì, Top striker.
Top striker.
Adé kí Mrs Adéọlá Ẹ̀sán.
Bẹ́ẹ̀ni.
Lẹ́ẹ̀kan sí, akí Mrs Aidinobu.
Aidinobu,
iye oge wa pé àwọn náà káàbọ̀ sórí ètò. Mr Moses D1 láti France, Akí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Akí wọn káàbọ̀.
Adé kí Alájà ní Màṣáhùn àti Mrs Bukola láti Switzerland, akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Ẹ jẹ́ àpolówó ọjà tán ká tó kí lọ́ọ́lì màmá.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kí polówó kọ́kọ́ kọjá lọ.
Ọ̀dà.
Kó bá tiẹ̀ lọ ẹ̀kú ká. Ṣé ẹ gbàgbé pé níta bá dé ìbẹ̀rẹ̀ ètò, ẹ̀yin náà fẹ́ sọ ẹ̀ṣẹ̀ tí mo ṣe yìí?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ẹ̀sìn mọ́ gbàgbé tá a bá ti dé.
Bó ti jẹ́ pé ti kí mi náà.
Ẹ mọ́ gbàgbé pé tá a bá ti dé agbede méjì ètò, èmi náà ní tí mo fẹ́ sọ.
Ọ̀yà.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń Gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín, kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn ti gbọ́ yẹn. Ẹ jẹ́ kí n tún fóònù nọ́mbà chairman, ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA, kí n tún nọ́mbà wọn pè fún yín fáǹfààní ẹ̀yìn tó wáyé pé ẹ gbọ́ dáadáa. Àwọn nọ́mbà tẹ́ gbọ́ yẹn, bá a ṣe máa ń sọ pé nọ́mbà ọ́fíìsì wọn ni, ṣùgbọ́n eléyìí tó jẹ́ pé ẹ̀ tó nílé iṣẹ́ gangan ló ní, +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bí yóò ṣe jẹ́ òun nìyẹn. Tó a ti kí gbogbo ara lé tán.
Bẹ́ẹ̀ni.
Kí n tó kí lọ́lí màmá.
Ẹ já kí wọ́n tán.
Ń bọ̀, kí n tó kíyà ẹgbẹ́ wa.
Bẹ́ẹ̀ni.
Ká tó lọ kí matron.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ gbọ́ ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ yìí.
Bóyá ẹ wàá ṣẹ́ mi mọ́ nìsín, ẹ ti ṣẹ́ mi tẹ́lẹ̀, sọ ẹ já kí mi trọ́ tán.
Mo fẹ́ gbẹ́sẹ̀ ni ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀.
Ẹ já kí mi trọ́ Aláàjì, torí ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ ṣẹ̀ mi ó dùn mí Ó dùn mí wọnú ara, Aláàjì.
gan. Tí nǹkan bá sì fi dùn yẹn wọnú ara.
Bẹ́ẹ̀ni, análẹ̀ sì ṣẹ̀ wá, kí o tún wá ṣe mí nìkan, àwa èmi àti DJ Babji.
Ẹnìkan ìjà wa ọ.
Lẹ́sẹ̀ ẹ̀ṣẹ̀ wa ni.
Ẹ̀yin àti DJ Babji.
Bẹ́ẹ̀ni.
Ni mo ṣẹ̀ lánàá.
Lẹ́sẹ̀ wa.
Ok, ẹ jẹ́ ká tó tún polówó iléeṣẹ́ OEA ẹ gbọ́.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa.
360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Tó bí ó ṣe jẹ́ ònìyẹn tó ibi tá a bọ́rọ̀ dé.
Ẹ Alájí.
Ẹlẹ́yìn àti DJ Babs.
Ẹ mo ní confidence láti sọ àǹtẹ̀ ṣe ni.
Ah, ẹ̀yin DJ Babs yóò sí bí lánàá.
Èmi wá lè sọ̀rọ̀ ẹ tí bá ti sọ ẹ wà mọ̀ pé ẹsẹ̀ wá.
DJ Babs, DJ Babs, DJ.
Ẹ jẹ́ n sọ ẹ̀mí jẹ́ kọ́rọ̀ mi dàbí pé a lọ kóòtù, mo wá dípẹ́ ilẹ̀ wa fọkọ̀ gbé mi lọ kóòtù, ẹ jẹ́
Tá a tó wá padà alájẹ fún yín. Ẹ̀ńgẹ̀ ní mo ṣẹ̀yìn lánàá. Àná tá a ṣe ń sọ yìí, ẹ̀yin àti TJ lẹ́wọ̀n studio.
Ẹ wá jẹ́ n sọ ẹ wà mọ̀ bóyá ẹsẹ̀ wá, bóyá ẹsẹ̀ wá.
Bisimilayi.
Ara Alájì.
Ìyẹn DJ Babs àbí TJ?
DJ Babs. Bẹ́ẹ̀ bá bí rèmi àti Babs lọ́mọ tẹ́ ń fọwọ́ àdárí sínú yóò níjú pé ẹbí wa lọ́mọ.
Ṣé béèrè nìyẹn?
Wọ́n kọ́ béèrè béèrè. Torí mọ́mí wa kan pè wọlé lánàá.
Ah, bẹ́ẹ̀ ni.
Wọ́n nínú àwọn dùn.
Bẹ́ẹ̀ ni.
Táwọn ti ń gbọ́rọ̀.
Àwọn dùn.
Ẹ wá sọ ẹ̀sìn máa ń sọ pé ah, èèyàn gbọ́dọ̀ bí wọ́n méjèèjì lọ́mọ inú àwọn kẹyàn ni ṣé àwọn wa ń dalérú ni.
Ẹ̀yin tó ṣẹlẹ̀ ni pé etí à ń sọ ẹ̀ ń bá nírú yín ọlọ́mọ, àmọ́ kò yẹ kẹ́ ẹ dé sínú ẹbí kankan náà, kò ní pé òun tọ̀hún.
Kí ló dé, Aláàjì?
Ẹbí ọ̀tọ̀ọ̀tọ̀ ló yẹ kẹ́ ẹ bọ̀.
Ṣùgbọ́n inú màmá dùn pé a wà pẹ̀lú yín bẹ́ẹ̀ yẹn kó wa.
Ẹ̀yìn kan bá bí ẹ̀yìn Àwọn ọmọ tèmi mú mọ́ra.
Wọ́n mọ̀ pé tó dalẹ̀ mú mọ́ra nínú wọn ṣe dùn.
Màmá gan ẹ̀ gbọ́tọ̀ gan kí mi lánàá pé mo kú ìrọ̀jú.
Làwọn ará wọn ni wọ́n wọ́n kí pé inú yín dùn, wọ́n ní Aláàjì.
Wọ́n wá rí pé wọ́n wá rí pé ìtara tèmi yẹn, ìdùnnú lọ́jọ́ fáwọn aráalé. Ẹ gbẹ́ ṣe wàyí méjèèjì, ẹ pè àwọn aráalé.
Àpè ẹ̀yin náà, Aláàjì.
Tọ̀dọ̀ mi yẹn.
Ẹ̀yin kẹ́ inú yín máa ń dùn.
Ẹ wo bá ṣe ń sọ̀rọ̀.
Ẹ máa ń yọ̀ ṣẹ̀ṣẹ̀.
Òótọ́ ni, ṣùgbọ́n èké kò gbọ́dọ̀, èèyàn kan ò gbọ́dọ̀ bí ẹ̀yin méjèèjì. Inú oyún ni màmá yẹn ó ti mọ̀ pé nǹkan kan ń bọ̀.
Nǹkan ń bọ̀.
By the time tẹ́ ẹ bá délé ayé, ó yẹ kẹ́ ẹ gba ọ̀tọ̀ọ̀tọ̀ ní.
Dókítà gómọ sọ pé mọ̀mọ́ ẹ múra o.
Màmá, ṣe rí àwọn kìíní tí ń bọ̀ yìí, ẹ yá gbé kan fábùrò yín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́ o.
Ẹ wá máa wo ọ̀rọ̀ Ọlọ́run o, la fi máa ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ pé ìfẹ́ Ọlọ́run náà ní lára wa.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí ẹni tó bá jẹ́ pàwá gangan ló ń focus, ẹ lè nífẹ̀ẹ́ wa lónìí kó tó dọ̀là kẹ́ ẹ lẹ́ hate wa.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tí èèyàn bá nífẹ̀ẹ́ Ọlọ́run lára èèyàn, ẹ máa nífẹ̀ẹ́ tó títí ayérayé ni. So gbogbo tó ń tọ̀ bá kàn ṣe, ẹ kàn máa fi ilẹ̀ fọlọ́ ni. Ibi tí mò ń lọ ni pé bí àtẹ̀yìn àti DJ Babs àti TJ àti gbogbo wa, bí wọ́n ṣe wá la mọ́ múnú àwọn ọdún yẹn, bóyá làwọn èèyàn mọ̀ pé àìmọye ìgbà nínú tiwa gan òkè ń dùn.
Bẹ́ẹ̀ ni, àwa Gẹ́sì máa múnú ẹ̀yin gan dùn, bẹ́ẹ̀ ni inú àwa ò dùn.
Ẹ wo tó ní.
Ẹ à ń sọ nànà la.
Ẹ bẹ́ẹ̀ ni, ọ̀dà ẹ jẹ́ ṣe báyìí, àìmọye ìgbà nínú tí yín ò dùn tẹ́ ẹ̀ múnú tèmi dùn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àìmọye ìgbà nínú tèmi gan ò dùn tèmi múnú yín dùn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àìwá mọye ìgbà ẹ̀ẹ́dẹ̀gbẹ́ tí nǹkan bá ti sórí, Gbogbo ara ti wálé.
Bẹ́ẹ̀ ni, ó ti ṣe gbogbo ara. Àìmọye ìgbà nínú gbogbo wa gan ò dùn.
Àìmọye ìgbà ló jẹ́ pé gbogbo wa, ok, ó dàbí present kínní tẹ́ ti béèrè láàárọ̀ yìí.
Báyìí Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ti béèrè pé ibo ló dé dúró.
Gbogbo ló dé dúró, bẹ́ẹ̀ ni.
Ṣe é pé n tó bá ti kan ẹnìkan, ó ti kan gbogbo wa.
A sì gbọ́dọ̀ ṣètò.
A sì gbọ́dọ̀ ṣètò.
Ó ku ètò ń súnmọ́ ó ń.
A sì gbọ́dọ̀ fájúrò lórí ètò.
Àṣìgbà sáà ẹkúrí ẹ̀yìn yẹn jàre, ẹ káàsán àbí òtún ẹ̀ ní.
Ẹja ṣe pápá pàjá ìṣòro wa.
Àwọn yóò ní ẹ wá kápún pápá ni.
Ẹ jókòó.
Ẹ̀yà àkójọpọ̀ tọ́ra àwọn tá a fẹ́ gbé tó àwọn ọ̀kanjú.
Bẹ́ẹ̀ni.
Àìmọye ìgbà nínú àwọn tó ń gbọ́ wa náà ò dùn.
Dùn.
Wọ́n pa mọ́ra wọn gbọ́ wa. Ibi tó bá ti ń gbọ́ wa wá rẹ́rìn-ín. Ẹni tó bá rìn yẹn á gbé díẹ̀ kúò nínú nǹkan tó ń ṣe wọ́n. Ọmọkùnrin kan bẹ̀, a máa ń play orin ẹ̀gbà táwọn rédíò Nàìjíríà. A ní àwa là múnú àwọn èèyàn dùn, Èdùmàrè mọ́ bá wa gangan nínú jẹ́. Ṣé wàá rí kíní àdúrà ọ̀ràn o? Mo máa ń sọ fáwọn èèyàn, gbogbo nǹkan kọ́ làdúrà ràn.
Situation máa wá.
Ẹjọ́, báwo lèèyàn ṣe máa wà nílé ayé tí wàá máa gbàdúrà pé ọlọ́mọ jẹ́ rí ìbànújẹ́, ọlọ́mọ ọ̀ wà ní rí ìbànújẹ́ tó fi jáde láyé? Ìbànújẹ́ ẹlòmíì kò jẹ́ mówó rárá, òun lówó. Ọ̀dà ẹ̀wọ̀n mọ́ta aláwọn ọlọ́pàá yìnbọn pa ayé gbẹ̀gbẹ̀. Ṣé owó oúnjẹ ni bàbá rẹ̀ ní òun ò rí? Private school ọmọdé ń lọ. Ẹ̀wọ̀n ọ̀nà tí ìbànújẹ́ Tó gbà yọ sí.
gba ayọ̀ sí bàbá rẹ̀.
Ẹlòmíì dẹ́wà tí pé oúnjẹ nìkan ní ìṣòro tiẹ̀. Ọlọ́wà sílé ayé, ó dá lóríṣiríṣi, ó dá àwọn míì tó jẹ́ pé problem tiwọn, tán bá ti rí oúnjẹ, ó ti tán. Ó wá dá àwọn kan tó jẹ́ pé kò sí nǹkan tí wọ́n ní. Bí Tinubu ṣe wà yẹn, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, Tinubu máa ní nǹkan kan tó ń rò tí yóò máa dùn yàtọ̀ sí 2027 o.
Ó ní 2027 ò lè dùn Tinubu, bẹ́ẹ̀ ni.
Kò lè dùn.
Ò lè dùn.
Wọ́n ti mọ̀ pé strategy lásán nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
But ẹ jẹ́ fọ̀rọ̀ ẹ̀gbọ́n Yínká Ayéfẹ́lẹ́ ṣe àpẹẹrẹ. Ẹ̀gbọ́n Yínká Ayéfẹ́lẹ́ kò ṣàṣekúrí kẹ̀kẹ́ ni wọ́n wà látijọ́ tí ẹ ti bí wọn.
Tẹ́lẹ̀.
Tí ò bá jẹ́ pé gbà tó di 1997 tí wọ́n náà lọ fún report kan látọ̀dọ̀ Kọ́lá Ọláwuyì tó fi di ọ̀gá mi máa ló fi kèrègbè rán mi lómi. Bí ẹ̀gbọ́n Yínká Ayéfẹ́lẹ́ ṣe wà lénìí, ẹ wá dúró radio stations tí wọ́n ní, inú wọn dẹ̀ ń dùn pé àwọn ní radio station. Tó bá wà láàrin àwọn èèyàn, inú wọn máa ń dùn, inú wọn máa ń dùn.
Wọ́n tún amúnú àwọn èèyàn dùn.
Wọ́n tún múnú àwọn èèyàn dùn. Nígbà tó bá kọ àwọn nìkan tí ò sọmọ ńbẹ, tí ò sí yàwó, ẹnì pípa mi ti máa wà lórí fóònù, ó láwọn calls kan tó yẹ kí n ṣe, màmá ní kí wọ́n má gbé yẹn wá because mò ń ṣe nǹkan kan tó jẹ́ pé èmi nìkan ni mo lè sọ bó ṣe ń ṣe mí time yẹn. Gbogbo orí máa kún, gbogbo ẹ̀ máa wà, kò ní sáyè láti ẹ̀ ti bá yẹn sọ̀rọ̀. Àsìkò ètò dẹ̀ ń súnmọ́. Tásìkò ètò bá tó, àdẹ̀gbọ́dọ̀ wọ studio.
A gbọ́dọ̀ wọ studio ṣètò.
Mo ti wà lórí kíní yẹn látàárọ̀ sí bí mo ṣe ń wá gbogbo pé studio time.
A gbọ́dọ̀ deliver.
Studio time, studio time. Ó láwọn necessary cost tó yẹ kí n ti make tí mi ní lè ṣe due to àwọn nǹkan tó wà nílẹ̀. Kí mo fẹ́ fàyọ ni pé ẹ̀gbọ́n Yínká Ayéfẹ́lẹ́ wà nínú ẹni tó jẹ́ pọ́lọ́ ti dá lóhùn. Èèyàn lọ́lọ́run dẹ̀ máa ń lò láti gbé èèyàn dìde. Ló fi jẹ́ pé tá a bá rọ́pọ̀lọpọ̀ èèyàn míì tó jẹ́ pé wọ́n kara wọn kún pé tí ò bá ti sí àwọn, ẹni ẹ̀ ò ní lè ṣe nǹkan kan. Ìtẹ́kàn rí ni pé tí ò bá sí ẹni yẹn, Ọlọ́run á bá tó gbé lómi dìde. Ẹ̀ẹ́dẹ̀ rí ẹlòmíì, ó máa dúró pé iṣẹ́ tọ́lọ́run rán òun nínú ìgbésí ayé ẹni yìí, òun máa deliver ẹ̀. Á wá ṣe pé jọ o, tí ìwọ náà bá dókè, ìwọ náà rẹ ẹlòmíì lọ́wọ́ o.
Lọ́wọ́.
Tẹ́gbẹ̀ẹ́ Yínká Ayéfẹ́lẹ́ bá dájókòó, nǹkan ẹyọ kan tó máa ń dùn wọ́n òun náà ni pé ha, bí gbogbo kìíní ṣe wá pọ̀ tó yìí, kí ló dùn tó kí n lè rìn on my own? Ṣùgbọ́n yẹn ó ti tẹ́ bá gbọ́, ó ti lọ.
Ó kù sọ̀wọ́ lọ́hùn.
Kò sọ́wọ́ lọ nìkan, kò sí tí wọ́n ti ṣe tán. Ẹgbẹ́ kìíní náà lágbára. Bá a ṣe máa ní kò sí nǹkan tí èbó ò lè ṣe, èbó ò rí ṣe o. Ẹ̀wọ̀n àmọ́ ní èbó, kódà gan wọ́n lè ṣe, wọ́n lè dá èèyàn, wọ́n lè dá Yínká Ayéfẹ́lẹ́ mi o. Yínká Ayéfẹ́lẹ́ tó lọ ń dá, ó dá pẹ̀lú ògo, pẹ̀lú àwọn nǹkan dáadáa.
pẹ̀lú ògo rẹ̀,
Èèbó ò lè dá, ọkàn lè ṣe nǹkan kan bèbí kan tí ó jọ Yínká Ayéfẹ́lẹ́ ni. Ọlọ́run ni ó dá Yínká Ayéfẹ́lẹ́ pẹ̀lú ògo àti gbogbo àwọn nǹkan dáadáa tó fún un.
pẹ̀lú ògo,
Tó wáyé pé èèbó lè dá Yínká Ayéfẹ́lẹ́ mi, tẹ́kàn máa yọ ojú eléègbé, tẹ́kàn máa gbé ẹ̀mí, wọ́n á kàn withdraw ẹ̀kú mi, kàn gbé sínú Yínká Ayéfẹ́lẹ́ mi, kí Yínká Ayéfẹ́lẹ́ ti bí yẹn wá máa rìn.
Wọ́n á ti ṣe tipẹ́.
Ṣùgbọ́n rọ́bọ̀tì Ayéfẹ́lẹ́ nìkan ló lè wà, á lè rí irú Yínká Ayéfẹ́lẹ́ gangan. Ẹ wá wo bí kinní yẹn ṣe wà yẹn, ìbànújẹ́ táwọn ń rò kò jẹ́ mówó mọ́. Ẹ wá dúró àwọn tó ń jẹ lábẹ́ wọn.
Kò jẹ́ mọ́ mọ́.
Kò jẹ́ mọ́ mọ́.
Torí inú condition wọ́n tún bí ìbejì.
Bẹ́ta.
Ìbẹ́ta.
Tó bá tún fẹ́ ní bíi sí ẹnìkan ní ẹ supplement ní àbí kí náà máa pe kíní tó máa fi ń gba sperm ọkùnrin. Mo ní wọn bá lọ jí sperm wọn látọjú sánmọ̀. Àwọn náà sáà ní sperm yẹn kọjá pé inú sánmọ̀ náà ti lọ mú sperm.
Àwọn náà sáà ní.
Àwọn náà sáà nìkan wọn. Wọ́n ní àwọn náà ni wọ́n ní, ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró tí wọ́n nìyẹn. Ẹ rí olórin míì tàbó ṣèré orí ìtàgé ẹ wà àti Jùmọ̀kẹ́ George tá à ń sọ Kó tó di pé gbogbo àgbáyé gbọ́ igbe tí wọ́n ké jáde, ẹ wo ọjọ́ tó ti mú nǹkan mọ́ra.
George.
Àwọn tó dẹ̀jọ́ ń sọ̀rọ̀, tọ́jọ́ ń rẹ́rìn, wọn ò ní mọ̀ pé kankan ṣe onítọ̀. Síbẹ̀síbẹ̀, báwọn yẹn ṣe fún wọn lówó tí wọ́n fún wọn nílé tán fún á tó kù nǹkan kan tí wọ́n tún máa máa rò Tí wọ́n ní lè báyàn sọ.
tó ń dùn wọn lọ́kàn.
Ẹnìkan tó free tí ò ní lè ro nǹkan kò jọ lọ́lọ́. Ibi tá a fẹ́ fàyọ ni pé àìmọye ìgbà nínú tiwa ò ní dùn, a gbọ́dọ̀ múnú ara ilé dùn. Ọ̀gá wa kan bẹ́ńgbà kan, ọmọ ẹ̀ sick lọ́sítà, ó fẹ́ kú lọ́mọ dákẹ́ irú bọ́mọ yẹn bó ṣe yìnbọn pa láàárọ̀ yìí. Ó dẹ̀ ń lọ sí rédíò, ó ní láti gbé òkú ọmọ ẹ̀ sẹ́yìn búùtù, ó lọ kàròyìn aago 9 àárọ̀. Bó ṣe dé orí rédíò àtó ẹ̀yìn èèyàn akínyìn o, akú ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ rẹ ni, ojúmọ́ rẹ ò dẹ̀ má wọn. But wọ́n gbọ́dọ̀ deliver. Àwa ń bẹ ní orí duty njọ́ yẹn gẹ́gẹ́ bí announcer. A bá rí i pé bọ́n ṣe parí program lọ́jọ́ tá à ń sọ yìí, lẹ́gbọ̀n bá bú ẹkún. Ah, ṣé ò sí abẹ́ ẹ̀ láìkí orin tá à ń play ni, kọ́ wọ́n yẹ pé òbí orin tó bẹ̀ ń kọ́ wọ́n yẹ pé bóyá àwọn ẹni ń bá wí. Àwọn bá ní rọ̀, wọ́n ní kàkà lọ pé torí ìrírí náà ń pè ní àgbà asára forin sí àbátẹ̀lẹ̀ jáde. Ẹgbẹ́ ṣe ẹ̀yìn búùtù, orí kálukú dàrú yòó torí ẹ mọ kẹ́ ẹ rògbò wọn lẹ́yìn búùtù, ẹ mọ bí ó ṣe rí wọn kálukú fada ewu lélẹ́yìí. Wọn lọ hospital àwọn tí ń bọ̀. Ẹ ṣe wá pé rédíò pẹ́ ni wọ́n ní ó ti lé tó ṣẹ̀ ṣẹlẹ̀ náà là ń fi rò pé ibi tá a fẹ́ fàyọ̀ ni pé gbogbo ẹ̀yin tí ẹ máa ń dúró níbi kó dáa fún ọmọ ọlọ́mọ, Ọlọ́run ló máa dúró tọmọ tí yín náà o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ jẹ́ ká rántí wípé gbogbo nǹkan tá a bá ní láyé, ṣẹ́rẹ́ bá ti délé ìwòsàn, àgàgà ẹni tó bá ti dè mọ́lẹ̀ tó ń fọ́ksíjì mi, ṣó máa rántí pé òun ní mọ́tò kan, fóònù ọwọ́ rẹ̀?
Bó tiẹ̀ ṣe kò mọ nǹkan kan máa ń gbogbo àtọ́ ń gbọ́ oxygen sára, kò mọ nǹkan kan, kò ní ẹni mìíràn.
Tó bá tiẹ̀ wá fẹ́ mọ lajú sáyé, àlàáfíà nìkan ni yóò kàn máa béèrè. Tó ẹ jẹ́ akí lọ́lẹ̀ màmá.
Bẹ́ẹ̀ni.
Akí matron wa.
Bẹ́ẹ̀ni.
Akí ẹgbẹ́ wa.
Akí wọn.
Akí ìyá ẹgbẹ́ tó mú kọ́kọ́rọ́ ẹgbẹ́ dání.
Ẹgbẹ́ dání.
Ẹgbẹ́ ìyá ẹgbẹ́ máa ń dúró níbi kẹ́gbẹ́ máa tó ni.
Bẹ́ẹ̀ni.
Adẹ̀dúpẹ́ pé lọ́lí màmá wọ́n ń bá wa tó.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wọ́n dẹ̀ ń fi ìfẹ́ tẹ̀lé wa.
Bẹ́ẹ̀ni.
Adúpẹ́ lọ́wọ́ mọ̀mọ́ olóyè rẹpẹtẹ, adúpẹ́ lọ́wọ́ lọ́lí màmá tí wọ́n jẹ́ ìyá ẹgbẹ́ QH Radio. Adúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣeun gbogbo gbà o, ẹ ṣeun tó ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ẹ̀yin lè padà jẹ mí lówó báyìí o.
Ǹjẹ́ inú ẹ ti sàn tánà gan.
Jẹ yín lówó lánàá torí Ọlọ́run.
Ẹ ti jẹ, ẹ ti sàn.
Tẹ̀yà títí ẹ ti kúrò Ẹ ń ṣe àtọ́ bọ̀wé, ṣé èmi wá gọ̀ ni?
tọwọ́ bọ̀wé ẹlẹ́ni tọwọ́ bọ̀wé.
Kẹ́ ẹ lọ lóye against me the court of law, ọdún àpàràmọ́ alájẹ fún ìta máa ń lọ náà. Tó ẹ jẹ́ ká kọ́kọ́ sọ ohun tí ròyìn sọ ká tó wá ṣàlàyé bá a ṣe gbọ́. Ìròyìn sọ pé àṣìta ìbọn ọlọ́pàá wọ́n ní ó ṣekú pa akẹ́kọ̀ọ́ tó ń ṣe ìdánwò WAEC nílùú Ìbàdàn. Àwọn olùfẹ̀hónúhàn wọ́n sì gbé òkú rẹ̀ lọ sí ọ́fíìsì Ṣèyí Mákindé ní secretariat. Ìròyìn náà jábọ̀ ọ̀rọ̀ náà, ó ní ìjẹ́ mọ̀ pé àṣìta ìbọn láti ọwọ́ afurasí ọlọ́pàá kan nílùú Ìbàdàn, ó mọ̀ ní a ti gbọ́ pé ó ṣekú pa ọ̀dọ́mọdékùnrin kan tó jẹ́ akẹ́kọ̀ọ́ tó ń lọ ṣe ìdánwò àṣekágbá ilé ẹ̀kọ́ girama, ìyẹn WAEC, ní òní ogúnjọ́ oṣù karùn-ún ọdún tá a wà yìí gangan. Gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ tí àwọn ọlọ́pàá wọ́n ní wọ́n ń lé àwọn ọ̀daràn kan lọ, òun ni wọ́n yìnbọn tí ọta ìbọn náà tó sì ba ọ̀dọ́mọdékùnrin yìí níbi tí ó ti lọ fún ìdánwò rẹ̀. Àwọn BBC Yorùbá wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìṣẹ̀lẹ̀ náà wáyé ní agbègbè Gbági, wọ́n sì gbé ọmọ náà lọ sí ilé ìwòsàn welfare tó wà ní agbègbè yìí kan náà. Àmọ́ àwọn dókítà ilé ìwòsàn ọ̀hún, àwọn ni wọ́n fi ìdí ẹ̀ múlẹ̀ wípé ọmọ tẹ́ gbé wá yìí ó ti kú kẹ́ tó gbé débi o, ipò ti jáde láyé. Ọmọkùnrin yìí òun la gbọ́ pé Ó wà nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Honda End of Discussion eléyìí tí bàbá rẹ̀ àti ìkejì rẹ̀ tí wọ́n fi ń gbé wọn lọ kó tó di pé ó ṣe àgbákò ikú òjijì. Ìṣẹ̀lẹ̀ yìí ló bí àwọn ọ̀dọ́ agbègbè náà nínú, tí wọ́n sì gbé òkú ọmọ náà lọ sí iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ eléyìí tó wà ní Agodi nílùú Ìbàdàn, tí wọ́n ń fi ẹ̀hónú hàn látàrí ìṣẹ̀lẹ̀ burúkú náà. Ìṣẹ̀lẹ̀ náà ni ó bí àwọn èèyàn nínú, tí wọ́n sì rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí láti tú iṣu désàlẹ̀ ìkòkò lórí ọ̀rọ̀ náà, kí òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá yìí eléyìí tó yìnbọn náà kó lè fi ojú balẹ̀ ẹjọ́. Lára àwọn tí ó sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, ó sọ pé àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá tó yìnbọn náà, wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run kankan bí ti wulẹ̀ kó mọ. Bákan náà ni wọ́n rọ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá láti ṣèwádìí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ kò tí ì sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí títí di àsìkò tá à ń sọ̀rọ̀ yìí. Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ọ̀rọ̀ yìí, bí mo ṣe gbọ́, ó jẹ́ nǹkan tó ta mi la.
Ó pòṣẹlẹ̀ ń bàdàn.
Ọmọ ọlọ́mọ ó wà nù mọ́tò bàbẹ́ ẹ̀, ó ń lọ kọ WAEC, ọlọ́pàá ò fò kán sí ló ń yìnbọn. Tó bá sì rí àwọn olè tó ń lọ, ṣòkòtò ọlọ́pàá yóò jàbọ́lẹ̀, wọ́n sì lọ fún lé ní. Ọwọ́ á yìnbọn, ìbọn tó yìn, stray bullet, inú mọ́tò ló lọ bá ọmọ yìí, inú mọ́tò bàbá ẹ̀ tó wà. Ẹ dákun, ọ̀rọ̀ rẹ o, ìròyìn náà dẹ̀ ti jábọ̀ rẹ̀. Kí wàá ní nǹkan tá a lè sọ nípa irúfẹ́ ọlọ́pàá bẹ́ẹ̀? Kí ni nǹkan tá a lè sọ nípa àwọn aráàlú tó gbókùú ọmọ náà lọ sọ́fíìsì gómìnà? Kí ni nǹkan tí a lè sọ fún gómìnà fúnra ẹ̀ pé ọ̀rọ̀ yìí, báwo nìkan ṣe ṣe? Torí Ìbàdàn tó ti ń gbóná lábẹ́nú báyìí, àdẹ̀fẹ́ kó dogun, kó di wàhálà.
Ẹ ṣeun Aláàjì. Lẹ́ẹ̀kan sí, akí gbogbo ilé pátápátá pé a kó àsìkò yìí. Nígbà tí a bẹ̀rẹ̀, ẹ sọ̀rọ̀ kan wípé a ní ká jẹ́ ká gbọ́ ìròyìn ayọ̀ ní, ṣùgbọ́n ìròyìn tó jáde, ìròyìn tí ò dáa ni.
Ìròyìn tí ò dáa ni. Akí Mrs Susan káàbọ̀ láti California, Alájà Bùnmi akíwọn káàbọ̀ láti Amẹ́ríkà pẹ̀lú ìyá àwọn boys, adẹ̀kí Mr Seun látàgègè.
Torí pé ìdílé tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí, irú ipò wo ni àmọ́ tí wọ́n wà báyìí? Ipò ìbànújẹ́ ni. Torí ká tiẹ̀ kọ́kọ́ wò wípé ìyá tó múra fọ́mọ, tó dágbére fọ́mọ kó dàbọ̀, tí bàbá wa gbé ọmọ lọ, tí àwa padà gbọ́ pé ọmọ tó kú lẹ́gbẹ̀ẹ́ onísìn ó ti di èrò ọ̀run.
ọmọ tó kù lẹ́gbẹ̀ẹ́ òun,
Ẹ jẹ́ kí n yá ọ̀rọ̀ ayékòótọ́ lò pé lórílẹ̀‐èdè Nàìjíríà tá a bára wa. Aláàjì, kí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lónìí, àwọn fídíò kan ti ń jáde láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, bí ọlọ́pàá ṣe wọ́n ṣe ń harass àwọn èèyàn, bí kọ́lọ́pàá mọ́ gbáàyàn létí, ṣe gbá ṣàwo. Àwa mọ̀ bóyá wọn sanwó àwọn ọlọ́pàá dáadáa ní o, àbí nǹkan kan ṣe tó jẹ́ pé ará ìlú ni wọ́n wá ń kanra mọ́. Orílẹ̀-èdè Nàìjíríà nìkan láti máa rí pé ọlọ́pàá ń kanra mọ́ àwọn aráàlú. Ọlọ́pàá tó yẹ kó mọ dáàbò bo aráàlú, ó wá rí pé ọlọ́pàá ó mọ kanra mọ́ àwọn aráàlú. Ọlọ́pàá ò tiẹ̀ respect aráàlú. Bí wọ́n ti gbàgbé ńgbà tí wọ́n fi tó wọṣọ sọ́rùn, wọ́n ti gbàgbé ẹ̀jẹ̀ tí wọ́n jẹ́ ní o, bóyá wọn ọ̀dẹ̀ jẹ̀jẹ̀ mọ́ ní o, àárín yẹn ò yé wa. Ihun tó ń dọ́gbọ́n ṣẹlẹ̀ yìí, ogun ló ń pè bọ̀ Aláàjì, kó mọ̀ jẹ́ pé EndSARS ẹlẹ́ẹ̀kejì ló tó ń pè bọ̀.
Bó ṣe wà yìí.
Kó mọ̀ jẹ́ wípé EndSARS ẹlẹ́ẹ̀kejì ló ń pè bọ̀, torí pé ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ẹ̀ ti wá ń di gbogbo ìgbà lójoojúmọ́. Àìmọye nǹkan tó ti ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ tó jẹ́ pé ọ̀rọ̀ ọlọ́pàá, ọ̀rọ̀ ọlọ́pàá, ọ̀rọ̀ ọlọ́pàá yìí náà ni kí máa harass àwọn èèyàn. Ìgbà táwa náà lọ, ìtawà náà ń fojú rí ni. Ọlọ́pàá máa fagídí béèrè owó lọ́wọ́ àwọn èèyàn bẹ́ẹ̀ pé wọ́n ṣiṣẹ́ owó sí wọn lọ́wọ́ ni. Àwọn ọlọ́pàá ò lọ́rọ̀ gidi lẹ́nu tó bá ń dá mọ́tò dúró. Wọ́n máa harass àwọn èèyàn. Àwọn tọ́lọ́pàá ń dá dúró gan, àwọn kan ti dúró nídúró pé tọ́lọ́pàá bá sọ A, àwọn ó sọ B, tọ́lọ́pàá bá sọ ẹyọkàn, àwọn ó sọ mẹ́ta, torí pé àwọn ọlọ́pàá ò fira wọn sípò ẹni ọ̀wọ̀ mọ́. Ká má parọ́ tanra wa, àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti dẹni ẹ̀tẹ́, kò sẹ́ni tó ń pọ́n wọn lé mọ́.
Torí àwa náà ń lọ ilé tá à ń fojú rí ni. Àríbáwọn ṣe ń relate mọ́ sójà, bọ́n ṣe ń bá sójà sọ̀rọ̀.
Ẹ̀rù bá àwọn èèyàn.
Àríwọ́n ṣe ń bá ọlọ́pàá sọ, àwọn ọlọ́pàá ò jẹ́ kankan lójú àwọn èèyàn mọ́. Ṣé ìmúra wọn nìkan sọ ni ìmúra wọn, bóyá black náà wọ̀ ni, bóyá black brown ni, àti ẹ̀ mọ̀. Ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ń dojú ti orílẹ̀-èdè Nàìjíríà. Àfẹn tí ó bá jáde kúrò orílẹ̀-èdè Nàìjíríà rí ni onímọ̀ pé ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ń dojú ti orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọlọ́pàá ṣáà ń bẹ nílùú mi, but orílẹ̀-èdè wa nìkan ló dá yàtọ̀. Tí ó tó bá jẹ́ pé ọlọ́pàá tó kọ́ṣẹ́mọṣẹ́, nítorí èmi ò rí pé àwọn ọlọ́pàá táwọn wọṣọ sọ́run ní sí pé ọpọlọ wọn pé má làájì. Ẹ má bínú pé mo lo ọ̀rẹ́ pé ọpọlọ wọn pé mọ́.
Ìyẹn ò tiẹ̀ jẹ́ nǹkan tó burú jù.
Torí tí ọpọlọ ọlọ́pàá bá pé ní ojúmọmọ, aláàjì, kì í ṣe lóru o pé ẹ̀ ń lé olè lọ o.
Lórí títì.
Ní ojúmọmọ lójú títì, ẹ wá lẹ dá mọ́tò dúró.
Lórí títì.
Báwo lè ṣe fẹ́ prove ẹ̀ fún wa pé mọ́tò tẹ́ ẹ dá dúró pé olè ni wọ́n? Torí gbà tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ tẹ́lẹ̀ sílẹ̀ ń sọ pé olè ni wọ́n, báwo làwọn ọlọ́pàá ṣe fẹ́ prove ẹ̀ fún wa pé mọ́tò tàn ń dá dúró tí ó dúró? Ṣé tí mọ́tò bá dúró, ẹ lè fi mọ́tò tí yín kẹ́ ẹ lé, kẹ́ ẹ pọ̀ṣú ẹ, kẹ́ ẹ rédíò àwọn ibi tó kù pé ẹ block ọ̀nà yìí, ẹ fẹ́ mú mọ́tò yìí.
Pé olè ní o. Tẹ́ ẹ̀ bá dẹ̀ rí mú ẹ fílẹ̀.
Ṣùgbọ́n ní bí zero táwọn èèyàn ń lọ bí iṣẹ́ wọn tán ń lọ school, ọlọ́pàá yin spray bullet. Aláàjì, gbogbo tí ò bá ṣẹlẹ̀ rí lórílẹ̀‐èdè mi, orílẹ̀‐èdè Nàìjíríà lẹ́ẹ̀ ti gbọ́. Gbogbo orú nǹkan báyìí náà, àní padà gbọ́ nǹkan kan mọ́. Mo ṣe ń sọ wípé tí a bá ṣọ́ra, EndSARS part two ni wọ́n tún ń gbèrò bọ̀ yìí.
Kò dẹ̀ ní í dáa rárá.
Torí pé ìtìjú ló jẹ́ tó bá rí pé wọ́n ń gbókù ọmọ yẹn lọ sí governor's office. Ìtìjú ni fún ìpínlẹ̀ Ọ̀yọ́ àti fún gbogbo ìpínlẹ̀, torí pé kì í ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan ló ti ń ṣẹlẹ̀, ó ṣẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí ni.
Àìmọye tèkó, àìmọye tá a ti gbọ́ káàkiri káàkiri.
Àìmọye tó jẹ́ pé inú àwọn èèyàn ò dùn lórílẹ̀‐èdè Nàìjíríà, ìlú ò fararọ. Ọlọ́pàá tó lè yìnbọn tó pa ọmọ, kí ló dé tó lọ sínú igbó Boko Haram kó lọ pa àwọn terrorist? Ẹ mọ àwọn terrorist ilé.
Tọ́ bá sì rò lè báyìí, tọ́ bá bí ẹ pé sọlọ́pàá dé, á ní rárá o, ìmáàmù mọ́sálásí lòun o.
Wọn mọ terrorist ilé, aláàjì. Àwọn tó bá wo news láàárọ̀, governor Borno, odidi governor go sunu ilé má aláàjì. Governor gan tẹ̀lé àwọn sójà, wọ́n jọ ń lọ lóru, wọ́n jọ ń rìn lóru pé káwọn jọ máa wá àwọn terrorist. Odidi governor, wọ́n jọ jókòó sínú mọ́tò ni.
Pé kó lè ṣojú òun.
Ipe kó lè ṣojú òun pé ẹja jọ máa wá wọn kiri, ipe wọ́n ti ń pa àwọn aráàlú tán. Ó ṣe wá jẹ́ pé àwọn ọlọ́pàá àti wa egun máa ń ràn mọ́ aráàlú láti pa aráàlú ni. Mélòó la fẹ́ sọ nínú àwọn aráàlú tó ti dé mi ẹ̀ légbodò? Ìkànnì fìgbà kan ṣẹlẹ̀ nílọrin rí, àgbúrò ọlọ́pàá yẹn nǹkan ṣe fún mọ́ láìmọye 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 gbà. Ìgbà kan là ń tìtọ̀ ọlọ́pàá tí ayé kò tọ́pù wọlé tó sọ pé ọlọ́pàá ti pa onímàṣíìn kan torí ₦100.
Ah.
Mélòó mélòó la fẹ́ kà?
Akimi Sarafiu Ismaila láti China.
Tá a bá sọ pé àní sọ̀rọ̀ àní sọ̀rọ̀, ìgbà wo la tó fẹ́ sọ̀rọ̀ tálámù tí ó kàn lọ́la?
Tàbá dẹ̀ ní òkàn wá padà kẹ́tọ́ wà lẹ́gbẹ̀ẹ́ wa.
Ṣé bẹ́ẹ̀ nìkan ló ti kàn ní tó kàn lọ ṣé pé yóò kàn òun ní aláàjì?
Kò mọ́, kò mọ́, kò kúkú mọ́.
Jẹ́jẹ́ ló kún drive lọ tí ọ̀tá àbọ̀ wọn bọ ọmọ nínú mọ́tò tó lè pa ọmọ dànù.
Ẹ́ láì wọ mọ́tò èrò.
Bàbá ọmọ yẹn nísìn bí àlá ni ó sì mọ rí lójú ẹ̀ pé àṣé ọmọ òun kún tòótọ́.
A kí ọmọ jagun káàbọ̀ láti Libya o.
Níbo là ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ọ̀rọ̀ ọlọ́pàá yìí, ọlọ́pàá, ọlọ́pàá, ọlọ́pàá.
Ó yẹ káwọ ọ̀dọ́, àsìkò ti tó tó yẹ ká dìde ká jà fún ẹ̀tọ́ wa. Ẹ̀tọ́ wa náà ni wípé àfi ayédèrú ọlọ́pàá mọ́. Ọlọ́pàá tí ò bá ti wà competent, kí wọ́n yọ dànù. Ká máa lo àwọn ọlọ́pàá tó ní wọ́n pé tó máa ka ìwé, kì í ṣe ọlọ́pàá tó wá jẹ́ pé ká tó wọ ẹnu iṣẹ́ wọ́n ti lọ mú fẹnu já, wọ́n ti lọ mú mú kú mu yó. Torí tí ọlọ́pàá yẹn bá wà ní right sense, aláàjì, kò ní yìnbọn lójúmọmọ, kò ní yìnbọn lójúmọmọ. Ọlọ́pàá sáwà ní ṣé bá Áfíríkà náà làwọn náà wọ̀, ṣé bá ọlọ́pàá wà ní Ghana yìí? Tó bá dá mọ́tò dúró tí ó dúró, wọ́n máa làwọn mọ́tò escort wọn, wọ́n máa fi lé ní, wọ́n á fi lé. Ṣùgbọ́n ta ló mọ ìbòyá ọkọ̀ ọ̀daràn ni wọ́n ń lé? Ṣé kìí ṣe pé ọkọ̀ tó fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ tí ò fún wọn lówó tí yẹn dẹ̀ ń lọ tẹ́dẹ̀ yìnbọn?
Èyí ọkọ̀ tán yìnbọn sí wọn rí mú ọmọ ọlọ́mọ tó ń lọ ọkọ̀ ọ̀dọ̀ WAEC.
Àwa náà rí tó ń ṣẹlẹ̀ ìgbà táwọn ọ̀rọ̀ tó léde Nàìjíríà torí owó tó fẹ́ gbà. Ìyẹn lòun ò ní fún wọn lówó. Ó jẹ́ nǹkan tó dójú ti Aláàjì. Ó dẹ̀ fi ọwọ́ gbá side mirror, ó dẹ̀ fọ́.
Ó fọ́ side
Ó fọ́ side mirror mọ́tò tara mọ́tò Sienna táwọn lọ sóṣogbo. Dírẹ́bà yẹn dẹ̀ park, ó dẹ̀ lọ bá pé yóò ra side mirror fóun kí ẹ tó pe ọ̀gá ẹ̀ aṣọ́gẹ́ tó pe àṣẹ sójà ló ní mọ́tò. Ó wá ń bẹ̀bẹ̀. Ó dùn mí tí mi record sí yẹn. Ó fọ ẹni ẹ wọ́, ó dá dúró, ó dẹ̀ sọ pé òun ò gbé nǹkan kan, èrò ló ń gbé. Ẹ ó ní kó mú owó àyàn lówó kíni bí ẹ ṣe mọ máa fọ́ side mirror, pé fọ́ gbá side mirror yẹn fọ́. Ó dẹ̀ park, ó wà lọ ń bá ẹ̀rú tí ẹ̀ ń bà wá. Ó ní yóò ra sẹ́ olówó ní ra bí ẹ ṣe pẹ́ tó ní mọ́tò, àṣẹ sójà ló ní mọ́tò, sójà tó dẹ̀ ní mọ́tò Haúsá ni. Ọlọ́pàá wa ń bẹ̀bẹ̀. Kí ló dé tí ọlọ́pàá ó máa fọwọ́ fọ́ side mirror mọ́tò torí pé wọ́n fẹ́ gbowó àdẹ̀lá níjọba?
Ọ̀túnba Abdullahi Akin pé ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀rọ̀ ọlọ́pàá tó yìnbọn pa ọmọ nílùú Ìbàdàn tí wọ́n ní ó lóun lé mọ́tò kan lọ, mọ́tò náà ló lóun yìnbọn mọ́, ìbọn bá lọ bá ọmọ tó jókòó nu mọ́tò bàbá rẹ̀, ọmọ tó ń lọ ń ṣèdánwò WAEC, WAEC lọ́mọ lọ ń kọ́ o.
Àsìkò ti tó láti eradicate àwọn ọlọ́pàá tí ò dá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ ìdílé tí wọ́n pa lẹ́kún nísìn, kí níjọba fẹ́ ṣe fún láti múnú wọn dùn? Ṣé wọ́n lè ra ọmọ yẹn padà mọ́ ni? Ṣé wọ́n lè ra ọmọ yẹn padà mọ́? Ṣé lè ra ẹ̀mí ọmọ yẹn padà mọ́? Ọmọ tóbi tọ́tọ́tọ́ tó débi pé ó ti ń ṣe WAEC. Nínú ìròyìn àwọn gbọ́ pé ìbejì làwọn ọmọ yẹn. Kí lè fẹ́ jẹ́ kí kejì ẹ̀ mọ̀ ọ̀rọ̀ tó ní wọ́n jọ wà nínú mọ́tò ńgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí kejì ẹ̀ ni. Ìbejì ni wọ́n dẹ̀ yìnbọn pa ìkan nínú mọ́tò. Kí lè fẹ́ jẹ́ kí kejì ẹ̀ mọ̀ ọ̀rọ̀? Bọ́ọ̀lù ṣe fẹ́ jẹ́ kí ara kejì ẹ̀ rí?
Àwọn ọlọ́pàá ti ń yìnbọn o, àwọn ọlọ́pàá ti ń pa àwọn èèyàn.
Ah.
Àwọn ọlọ́pàá ti ń yìnbọn o, wọ́n lè má débi ọ̀kadà tèmi tèmi páàkì náà kọ́ńpà.
Ọlọ́pàá ló ń jùgò.
Wọ́n làwọn náà tó ń jùgò.
Ọlọ́pàá ló yìnbọn o.
Ẹ wá gbà wá torí Ọlọ́run, wọn wàá sọ pé àwọn
Àwọn tí mo ti sọ láti bẹ̀rẹ̀, Alájì, EndSARS part two náà tún ń gbìmọ̀ bọ̀ yẹn. Bóyá part two àyẹn, bóyá kékeré ní lọ jẹ́ lẹ́gbẹ̀ẹ́ part two, bóyá part two náà lọ dá ogun sílẹ̀.
Kọ́mà wá jẹ́ pé end police gangan wọn kò sọ ṣe pé SARS náà ti dákọ̀.
SARS ni ẹ, because wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣe, wọ́n dẹ̀ pé Peter Bade wọ́n ti ṣe bó. Àìmọye ọmọ tó ti padànù, Aláàjì. Irú òkè ọmọ tó kú nísìn, tó bá yá, tó bá dọ̀la, gómìnà á lọ sílé wọn, wọ́n á lọ kí wọn, ẹ má bínú.
Ká má bínú.
Wọ́n á lọ kí wọn pé ká má bínú. Gómìnà kú ń bẹ́ẹ̀, IGP ó lọ síbẹ̀, ká má bínú.
Tó bá tiẹ̀ lọ.
DPO lọ, wọ́n ní ká má bínú. Wọ́n á lọ kí wọn. Ìjẹ́ kíkí tó lọ kí wọn yẹn, ṣó máa dá ẹ̀mí ọmọ yẹn padà? Ṣó máa dá ẹ̀mí ọmọ yẹn padà? Nígbà tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ tí mo wo fídíò yẹn, wọ́n ní wọ́n ti ti ọlọ́pàá yẹn mọ́bì kan. Kí ló dé tó gbà tó ọlọ́pàá yẹn pa ọmọ yẹn, kí ló dé tó wọ́n wọ́ jáde ká pa ọ̀nà instantly?
Pé wọ́n á kàn máa bẹ̀rẹ̀ pé ẹ̀yẹ bí ọlọ́pàá náà, ẹ má bínú.
Wọ́n náà ti lọ tì mọ́lé. Ṣé títì mọ́lé ló yẹ òun tọ̀ wọn ni? Tó bá jẹ́ pípa kan pa ọ̀nà, kí wọ́n pa òun náà. Ọmọ tí wọ́n pa ilé rárá ló náà.
Ọmọ ọlọ́mọ, ọmọ kékeré.
Ọmọ ogún ọlá kan, ogún ọlá kan náà tún ti padà nù yẹn. Ọmọ tó ń kọ WAEC lọ́wọ́, ogún ọlá kan náà ti padà nù yẹn. Bá a ṣe ń gbọ́ pé ìbejì làwọn ọmọ yẹn, irú sórí wo lẹ́fẹ́ jẹ́ kíkejì ẹ̀ mọ́ ọkọ lọ́jọ́ iwájú nípa orílẹ̀-èdè Nàìjíríà? Aláǹgbá táwọn lọ pa WAEC ni wọ́n pa ìkejì òun. Ṣé kejì ẹ̀ lè dàgbà kó ní inú rẹ̀ sí ọlọ́pàá bó ṣe wà? Alájù tó bá dọ̀la tí kejì ẹ̀ bá dàgbà tó di ayakìlá Nàìjíríà tó ń pọ̀ ọlọ́pàá kiri, ǹjẹ́ sáà rí bú ni?
Wọn wà ní mọ oró tí ó wà nínú ọkàn ẹ̀.
Wọn ní mọ tó ti wà nínú ọmọ nínú kejì ẹ̀ tá à ń sọ yìí. Torí irú àrò lẹ fẹ́ pa fún bàbá, lẹ fẹ́ pa fún ìyá, lẹ fẹ́ pa fáwọn ẹbí. Ọmọ tí ò sí kìtì nǹkan kò ṣẹlẹ̀, ọmọ tí ṣe pé bóyá torí pé ó lọ síbi tó ti ń jà ni wọ́n ṣe pa, jẹ́jẹ́ lọ mú wà nínú mọ́tò bàbá ẹ̀ tí wọ́n ń gbé lọ sukúl láti lọ ṣe WAEC. Wọ́n dẹ̀ dẹ́mi ọmọ ọlọ́mọ légbodò. Kí làwọn ìjọba wa ń wò? Ẹ̀rù tẹ́ tún play nísìn, wọ́n tún lọ́lọ́pàá yìn ìbọn. Ṣé ìbọn lókùn tó yẹ kọ́ ọlọ́pàá máa yìn?
Ẹni tó ọlọ́pàá ń sọ pé kásá tí mo ṣe ọ̀tọ́ ọlọ́kadà ní kásá mo ṣe débi ọ̀kadà tó ọ̀kadà lọ bá ẹ.
Gbogbo tó bá òun òjò kadà lọ.
Alájí ẹ̀rọ ọ̀kadà
Torí bí tó ti ń fún ìyàwó àtọmọ lóúnjẹ nìyẹn.
Ẹ Alájí kì í ṣe gbọ́n fún àwọn àtọ̀wọ́ lóúnjẹ nìkan, bóyá lónìí ló tún gbọ́ ọ̀kadà yẹn.
Ah, ìyẹn tiẹ̀ instrumenti.
Bóyá ọ̀kadà, bóyá installment lọ́kadà, bóyá installment lọ́kadà. Alájí, kò séèyàn gidi mọ́ nínú àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, kì í ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan. Èmọ̀jà sọ pé torí pé ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, sọ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan ni. Lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀, à láwọn ọlọ́pàá gidi mọ́. 90% àwọn ọlọ́pàá ta ní ẹranko ni wọ́n. Tá a bá wí àkú, tá a bá wí ọ̀run là ń lọ. Ẹranko ni wọ́n. Ìmúra wọn kan, tẹ bá rí ìmúra wọn kan, wọ́n múra bí ẹni tí wọ́n tiẹ̀ múra bí ẹni tó tiẹ̀ bí ẹni tó lọ tírénì. Ebe àrùn ọlọ́pàá lórílẹ̀‐èdè Ghana, orílẹ̀‐èdè Ghana Peter wáyé, ebe ọlọ́pàá wà ní Benin Republic, ebe àrùn ọlọ́pàá Togo. Tábà tiẹ̀ ní Ghana jìnnà, Benin tó súnmọ́ Nàìjíríà, tó súnmọ́ sẹ̀mẹ̀ bọ́dà, ẹ lọ ọ̀bọ ọlọ́pàá wọn ṣe múra kẹ́ ọlọ́pàá Nàìjíríà bó ṣe múra. Ọlọ́pàá Nàìjíríà múra tán, ẹ máa rí bedroom slippers lẹ́sẹ̀ wọn, wọ́n á dẹ̀ gbé bọ̀ dání. Àti ẹ̀wà múyàtọ̀ nù kírímínà àti ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, ìkẹ́kẹ́ náà gbogbo wọn. Torí ọlọ́pàá tó bá jẹ́ pé lóòótọ́ àtòdodo ẹnu iṣẹ́ ló wà, ẹ máa rí wọn máa dress well, ṣùgbọ́n ọlọ́pàá Nàìjíríà kọ́. Ọlọ́pàá Nàìjíríà ò ní debọ́ tí aṣọ wọn ní talking gan, slippers ló máa wà lẹ́sẹ̀ wọn. Òun kálukú wọ́n ń ṣèjọba ara wọn. Kí ni iṣẹ́ DPO? Kí ni iṣẹ́ IGP? Kí ni iṣẹ́ DPO? Kí ni iṣẹ́ IGP lórílẹ̀‐èdè Nàìjíríà? IGP, ẹ̀ ṣiṣẹ́ yín bí iṣẹ́ o.
Ọ̀gá ọlọ́pàá.
Àwọn DPO gbogbo àgbègbè náà, wọn àṣiṣẹ́ wọn bí iṣẹ́. Owó àpò ni wọ́n ń lé. Torí mọ́tò bá ṣẹlẹ̀ tá Àlàjì, ẹ̀mí ọlọ́pàá ò ní ká mọ́ o. Torí gbogbo ìgbà kọ́ lẹ́ẹ̀mọ́ gbébọn rìn kiri. Tó bá ṣẹlẹ̀ tán, ẹ̀mí ọlọ́pàá ò ní ká mọ́. Tó bá ṣẹlẹ̀ tán, tó di pé wọ́n lọ ń sun police station lẹ́yìn kọ̀ọ̀kan, tá ń ka ọlọ́pàá mọ́ títí tá ń pa ọlọ́pàá dànù, ẹ̀mí ọlọ́pàá ò ní ká mọ́ tó bá ṣẹlẹ̀ tán.
Ẹ̀wọ̀n tó jẹ́ àwọn ọlọ́pàá rí nígbà tí ẹ sàṣẹ.
Nígbà ẹ̀ ṣàṣọ, ara ń ní àwọn èèyàn inú ibi tára ti ní àwọn èèyàn tó tún lọ jẹ́jẹ́ wọn, ọlọ́pàá tó ń fúngun mọ́ àwọn èèyàn. Àwọn èèyàn tára ní tára ń kan tí wọ́n ti jẹ, tí wọ́n ti mu, tó tún lọ jẹ́jẹ́ wọn, ọlọ́pàá tó ń kanra máwọn èèyàn. Ọlọ́pàá ń kanra máwọn èèyàn. Àwọn dírẹ́bà tó wakọ̀ títí gara ń kan wọ́n. Wọ́n sọ pé kò sẹ́ni tó respect ọlọ́pàá mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti sọra wọn dẹni lẹ́lẹ̀ ààrẹ látúrí lónìí. Báwo wọ́n ṣe sọ pé ọlọ́pàá ó pé àwọn olè ló ń lé lọ? Olè wo ló ń lé? Olè wo lá máa kọjá ní broad daylight lójúmọmọ tó ní tó bá ń tẹ́ bá ń lé olè? Ṣé the next ni pé kẹ́ ẹ yin ìbọn láàrin èrò táwọn ẹ ti lọ bí iṣẹ́ láàárọ̀ kùtùkùtù, ọlọ́pàá yin ìbọn.
Láàrin èrò nígbà tí àwọn èèyàn wá jíjẹ mímu lọ.
Ìdójútì ló jẹ́ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ìdójútì ló jẹ́ fún IGP, ọ̀gá IGP, ìdójútì ló jẹ́. Àwọn ọlọ́pàá tẹ́ ń lò, àwọn ọlọ́pàá tó wà ní, àwọn ọlọ́pàá tẹ́ ń recruit, ó yẹ kẹ́ ẹ screen wọn dáadáa, Kẹ́mi tó wúlò àti tí ó wúlò. Àwọn ọlọ́pàá tó wà bẹ́ẹ̀ presently, kò sí ètò wúlò, Aláàjì.
Kò sí ní tó wúlò.
Kò sí ètò wúlò nu gbogbo wọn. Owó náà lé 100 100 naira tó fẹ́ gbà. Ó lè jẹ́ torí ₦200, tàbí kó jẹ́ pé mọ́tò tọlọ́pàá yẹn dá dúró tí ó dúró, ó lè jẹ́ àwọn ọmọ yahoo ni tí wọ́n dúró tó ń bá tiwọn lọ. Ó lè jẹ́ àwọn ọmọ yahoo ni. Mo rí sídẹ̀tọ̀ ọmọ yahoo àti ọlọ́pàá lóṣogbo. Mo tún túra mi bèrè pé sọlọ́pàá náà dẹ̀ ń bá sọ̀rọ̀ báyìí.
Ẹ bá ní ṣòkòtò ọlọ́pàá mi báyìí.
Wọ́n àwọn ọlọ́pàá dọ̀tí ọlọ́pàá, àwọn ọmọ yahoo sọ̀rọ̀ sí ọlọ́pàá.
Wọ́n á láwọn àpọ̀gá yín sí.
Torí pé ọlọ́pàá ò dúró ní dúró re, wọn ò dúró ní dúró ẹni tí wọ́n lè pọ̀n lé. Níbo là ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn ọ̀dọ́ ni màá padà dénú pé àsìkò ti tó káwọ ọ̀dọ́ ká dìde. Kò kàn mí, kò kàn mí, kò kàn mí, tálámù tó máa kàn lọ́la.
Àmọ́ tó máa kàn lọ́la.
Ara ẹ̀ ló ṣẹlẹ̀ yìí o.
Níwájú Ọlọ́run àti yẹn.
Ara pé kò kàn mí, kò kàn mí, I will mind my business, òun ló ṣẹlẹ̀ yìí o. Ọmọ náà ń gbé lọ school, wọn àyà síbi tó ti ń já o. Wọn gba báràkì kọjá tó bá bàṣọ pé bí wọ́n tó wọ́n yìnbọn báràkì, jẹ́jẹ́ náà ń drive lọ, nìbọn yà pa ọmọ nu mọ́tò. Tá a bá ní kò kàn wá, kò kàn wá, ipa àwọn kan ní ká máa sọ̀rọ̀. Ìgbà tí VDM bá jáde, Tó bá ń sọ̀rọ̀, àwọn aláwọn tí ó sọ pé ìwọ lọ̀rọ̀ Nàìjíríà kan kó mọ jáde kó mọ sọ̀rọ̀. Ṣé ọmọ VDM ni wọ́n pa nísìn?
Tàbí àbí family VDM?
Ṣé family VDM? Ìgbà tí in tó dójú tì mí jù Nàìjíríà, ìgbà tí àwọn EFCC mú VDM, àtúrò àwọn tó tún bú VDM ipò lọ́ọ́ mú un.
Ọ̀rọ̀ ilé ayé ṣá.
Aláwọn tó ń bú pé èyí tí ó kàn ló máa ń dá sí.
Ẹ gbọ́ wò.
Aláwọn tó ń bú VDM ipe ọ̀rọ̀ ẹ̀ pọ̀ ẹ̀ kó fún charges tí ó ti dẹ̀mọ́ jù.
Ó ti dẹ̀mọ́ jù.
Ṣé màmá VDM náà pa nísìn? Ṣáàbùrò VDM tó ń lọ school náà pa, àbọ̀mọ̀ tó ń lọ school náà pa? Téèyàn bá ń dìde tó ń sọ̀rọ̀ sáwọn ìjọba pé tán ń ṣe ó kú díẹ̀ káàtó, ẹ jẹ́ ká support ara wa. Tẹ́ bá dá wọn kẹ́dá pé kò kàn mí, kò kàn mí, ara ẹ̀ rí result ẹ̀ líle. Èyí tó ṣẹlẹ̀ lónìí kò ní dẹ́kun lónìí, Aláàjì àtúmẹ̀ tí ó kàn lọ́la. Kílẹ̀ gan tó ṣú gan, àmẹ́ tí ó kàn kílẹ̀ tó ṣú.
Ó ti dé. Ń bọ̀ ń bọ̀. Ẹ gbọ́ wò.
Èyí tó ṣẹlẹ̀ láàárọ̀ là ń sọ, kílẹ̀ tó ṣú, àtúmẹ̀ tí ó kàn.
Àtúmọ̀ ó ti ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, ó ti ṣẹlẹ̀ lọ́ṣogbo, ó ti ṣẹlẹ̀ lákùrẹ́, ó ti ṣẹlẹ̀ káàkiri, ó ṣẹlẹ̀ lọ́rin.
Everywhere ló ti ń ṣe, ló ṣẹlẹ̀ ńlọrin. Tọ́lọ́pàá pa graduate, àgbò kankan mọ́. Àìmọye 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 àwa ọ̀dọ́ àdẹ̀ ń dákẹ́ pé ẹ̀ tó kú paná pa kò kàn mí, ẹ̀ tó kun tiẹ̀ gbé tálámù tó máa kàn. Àsìkò ti dó ká rise up, àní ká lọ da nǹkan rú, àní ká lọ sùn ní kankan, ká dìde wípé àfẹ́ àwọn ọlọ́pàá mọ́, ká recruit ọlọ́pàá mi fún wa, ká screen àwọn ọlọ́pàá mi. Àwọn ọlọ́pàá tá ń lò táwọn wà ń bẹ̀ nínú uniform, ẹranko ni wọ́n.
Alhaji Tajudeen Adio Akin, káàbọ̀ láti Amẹ́ríkà.
Ẹranko ni wọ́n, wùwà èèyàn àtọ̀. Àríbọ́lọ́pàá ṣe ń bá àwọn èèyàn sọ̀rọ̀ bí àríbọ́ ṣe ń bá èèyàn sọ̀rọ̀ ní Nàìjíríà. Ebi ẹ̀ta jọ lọ lé sọ fún mi pé à ṣọlọ́pàá Nàìjíríà náà ni, mo sì ti mọ ibi tó ń bọ̀rọ̀ lọ, mo mọ ibi tó ń bọ̀rọ̀ lọ.
Mo sọ̀rọ̀ kan fún yín níbẹ̀rẹ̀ ètò, mo ní ṣé ẹ lérò pé ọ̀pá tán fi ń pè wọ́n, ṣé àní sọ fún ìjọba pé kẹ́kú jẹ́ kán máa mú kóńgó,
Kọ́mọ kọ́mọ inú kóńdó dání, kán gbàbọ́ lọ́wọ́ wọn.
kán gbàbọ̀ lọ́wọ́ wọn?
Torí àwọn ọlọ́pàá ò mọ̀ wúlò bọ́, wọ́n kàn ń wéṣì láìpẹ́ àwọn èèyàn ní àwọn ogún ọ̀la náà ń pa.
Torí ọlọ́pàá la mọ̀ wọ́n sí. Wọ́n fẹ́ dàbí pé láyé ìjọ tán wà, ọ̀pá ni wọ́n lò, kò sí ìbọn. Ìbọn yìí wọn mọ̀ bọ́n lò.
Wọn àmọ́ bọ́ lẹ́nu.
Road safety ò ní múbọn lọ́wọ́, VIO kì í múbọn lọ́wọ́, ó mọ́tò sì ń bẹ̀rù wọn.
Bẹ́ẹ̀ ni.
Ìbọn owó àwọn ọlọ́pàá, tẹ́ ẹ bá bọ́lọ́pàá mi sọ̀rọ̀ ọgbọ̀n, "I will shoot you." Wèrè nìyí ni ẹ shoot ẹ. Ṣé ẹ mọ̀ túmọ̀ tẹ́ ẹ, ṣé ẹ mọ̀ tí ń jẹ́ shoot?
Bó ṣe máa ń sọ̀rọ̀ náà nìyẹn. Wọ́n kàn lanu gbàgà, will shoot you. Ìgbà tá à níjọba.
Ẹlòmíà máa fọ́ ará ìlú létí.
Bẹ́ẹ̀ ni, ìgbà tá à níjọba, lẹ́nu sẹ̀rẹ̀ bọ́dà lásán, ojú ọ̀nà ọlọ́pàá ó tó 20 níṣẹ́jú ìṣẹ́jú ìṣẹ́jú, owó náà sì ń gbà. Òun kálukú ń ṣèjọba ara tiẹ̀. Bẹ́ẹ̀ àdẹ̀lá níjọba, kí làwọn ìjọba ń ṣe? Nígbà tó ọlọ́pàá bá tó tán ní checking point bí over 20 places, kí ló dé tẹ̀ kó wọn lọ láti máa fight terrorist?
Tó lè bá sì ń bọ̀, tọ́ba ní ẹjọ́ sọlọ́pàá ni wọ́n ní rárá o, àgbàdo làwọn ń tàn bí o,
Ẹ wọ́n á ní rárá, wọ́n á dì náà. Àwọn terrorist yẹn attack àwọn èèyàn, kò sọlọ́pàá, kò sáwọn tí ó fèsì wọn, ṣùgbọ́n aráàlú lẹ́yìn dojú ìbọn kò tẹ̀ ń padà nù.
àgbàdo làwọn.
Kò dìgbà tá a bá tó dúró, tó bá tó kàn wá ká tó mọ̀ nípa sọ̀rọ̀. Ẹni tó kàn náà nìsín, ara wa náà ló kàn. Torí ọmọ tó pa lónìí, àmọ́ tí ó dà lọ́la, bóyá àmọ́ tí yóò wá tún Nàìjíríà ṣe lọ́la gan-an tó ti pa ọ́.
Kò sẹ́ni tó mọ̀.
Bóyá ọmọ tó pa yẹn, bóyá ògo ìdílé wọn náà ti pa yẹn. Torí àmọ́ orí ipò tí ìyá ọmọ yẹn ó wà báyìí, ìyá tó jí tó já àwọn ọmọ, tó tọ́jú ọmọ, tọmọ ń kọ wa ẹ̀ kìlọ̀ wọ́,
Tó sì wọ́n sì gbé bọ́n owó òfò tó onítòsí fi yìnbọn pọ́nmọ́ lọ́mọ.
ó sì pọ̀ ọmọ ọlọ́mọ dànù. Tó bá jẹ́ pé ọlọ́pàá tó pọ̀ ọmọ yẹn náà ní ọmọ láyé, bí wọ́n ṣe fìmọ̀ pa ọmọ tiẹ̀ náà nìyẹn.
Àmì tí bọ́n bá tiẹ̀ pọ́n fúnra rẹ̀,
Torí pé ó ti pa ìdílé kan lẹ́kún.
ẹni ẹlẹ́ni tí ń gbọ́ ọmọ ẹ lọ léèwé.
Ó ti pa ìdílé kan lẹ́kún.
Tó ẹ̀yin ará ilé, tá a bá ti gbọ́ ìpolówó ọjà tán, ayé gbẹ̀ngbẹ̀ ẹ wàá padà sórí àwọn tó gbègbèsè tí wọ́n gbòpò ọmọ ìlọ sọ́fíìsì gómìnà.
Bẹ́ẹ̀ni,
A gbọ́dọ̀ sọ nǹkan kan pa wọ́n.
bẹ́ẹ̀ni.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní iléeṣẹ́ OEA Ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Tó ẹ já lọ lórí tibí ayé gbẹgbẹ. Àwọn aráàlú tí wọ́n bínú, tí wọ́n sì gbé òkú ọmọ ìdígbàdìgbà, tí wọ́n gbé lọ sí ọ́fíìsì gómìnà, kí ni nǹkan tá a lè sọ pa wọn?
Ẹ ṣeun.
Gómìnà fúnra ẹ̀ tán dẹ̀ lọ gbé bá, kí ni ká sọ fún wọn tọ́rọ̀ ò tún fi ní di pé ọlọ́pàá náà wọ́n ń ṣèwádìí ẹ̀, ṣèwádìí wo tó ní?
Bẹ́ẹ̀ni, àwa rí pé àwọn oní nǹkan kan tó yẹ ká sọmọ ní àkókò yìí, nítorí pé ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n gbé òkú ọmọ yẹn, tí wọ́n tiẹ̀ ní ọpọlọ wípé ibi báyìí ló kàn, tí wọ́n gbé lọ sí ọ́fíìsì gómìnà ti ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ok, tí wọ́n mọ̀ yàdá yọ̀bọ̀n.
Bẹ́ẹ̀ ni, torí ọ́fíìsì gómìnà tán gbé lọ yẹn á jẹ́ kí ìròyìn yẹn tàn káàkiri wípé àwọn ọlọ́pàá ṣekú pa ọ̀dọ́mọdékùnrin kan, àwọn aráàlú sì ti gbé òkú ẹ̀ lọ sí ọ́fíìsì gómìnà. Ó dàbí pé kí nǹkan ṣẹlẹ̀ nílùú ni, bóyá wọ́n mú olè nílùú, bóyá olè lọ wá iṣu oyè oníṣu lóko, tó bá mú lọ sí ààfin ọba, wọ́n fẹ́ jẹ́ kí gbogbo ìlú mọ̀ ni pé ẹni tí ń wa iṣu lóko ni. Bẹ́ẹ̀ ló ṣe rí ní ọ̀dọ̀ tèmi pé bó ṣe gbé òkú ọmọ ẹ lọ sí ọ́fíìsì gómìnà, ìyẹn ni pé kí gómìnà lè tètè ṣe àtúnṣe, kí gómìnà dá ẹjọ́ síbi tí ẹjọ́ bá lọ, kì í ṣe pé ìsìn wọn máa gbẹ́jọ́ lọ kóòtù àbí ká kọ́kọ́ lọ tí ẹni yẹn mọ́lẹ̀ kẹ́ ọ̀rọ̀ mọ́ di ìgboro.
Síbi tẹ́jọ́ bá lọ, kọ́rọ̀ mọ́dìjà gbòòrò.
Tí gómìnà bá rí nǹkan kan sọ lónìí, àmọ́ tí ó ṣẹlẹ̀ kílẹ̀ tó ṣú o. Bẹ́ẹ̀ ni, torí pẹ̀lú etí ẹ voice tẹ́tú gbé jáde nísìn, á jẹ́ wípé wọn àti ìsọ nǹkan tó tẹ́ aráàlú lọ́rùn,
Wọ́n sì ń bínú.
wọ́n sì ń bínú. Tó bá sì ń bínú, aláàjì, apá ọlọ́pàá ò ní káràlú mọ́ o.
Ẹ wo bó ṣe na ọlọ́pàá méjì tí yìí ti lásìkò EndSARS.
Bẹ́ẹ̀ ni, EndSARS, apá ọlọ́pàá ò ní ká aráàlú mọ́ tí gómìnà bá tètè ṣe àtúnṣe.
Ọlọ́pàá tí aráàlú lé kiri, wọ́n wá dẹ́n tí ọlọ́pàá tó lé aráàlú gbà ẹ́.
Ètò tó ń lé aráàlú kiri wá rí pé aráàlú wá ń lé ọlọ́pàá kiri, yóò bọ́ sínú báàgì ni.
Wọ́n wá ní pé tọ́lọ́pàá mi bá fẹ́ kọjá street, àwọn abọ́ ewu sínú, yóò wá wọ sùtánà. Ẹ jọ̀wọ́, ọlọ́pàá ní á ní church lòún ti ń bọ̀ o.
Aláàjì, káwọn ìjọba bá wa ṣòfin, ọlọ́pàá tó bá ti pààyàn kí wọ́n pa òun náà. Kọ́mọ̀ mọ̀ sọ pé àwọn ò tì mọ́lé, àwọn máa ṣe further investigation.
Investigation pé kí ni? Èèyàn gbé fún pààyàn, ẹlẹ́fẹ́ máa ṣèwádìí lọ́dọ̀ ta ni, nílé ta ni, ládùúgbò ta ni? Ókè nísìn ọlọ́pàá gbébọn, ó ní àwọn tó ń lé lọ olè ni. Ṣẹ́fẹ̀ máa ṣèwádìí pé ṣé olè ló lé lótòótọ́ ni àbí kí ìṣolè?
Àbí wádìí wo?
Ọlọ́pàá yìnbọn pààyàn, ọmọ kú, wọ́n gbé wá sí governor's office, ẹ wá ní wọ́n fẹ́ lọ́ máa ṣèwádìí. Irú ìwádìí wo?
Ṣé wádìí pé ẹ̀ tó ń lé lọ ti sá lọ?
Àbí wàá rí i pé bóyá ó lárùn ọpọlọ àbí nǹkan míì ṣe ó pààyàn jó pààyàn. Tó bá lárùn ọpọlọ, kí lẹ́yìn wò tẹ́ fi gbáṣọ ọlọ́pàá sí lọ́rùn?
Tó fi ágbébọn lọ́wọ́.
Tó fi dé níyẹn légbodò. Bó ṣe gbé òkú ọmọ yẹn lọ sí governor's office, ìdójútì ló jẹ́ fún ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ọmọ kú.
Kan wá gbọ́mọdé kan ní ọlọ́pàá yín yìnbọn pààyàn.
Wọ́n á tẹ́ sí orí bẹ́ẹ̀ ni.
Orí tébù pẹlẹbẹ Irú tó fi ń ta.
Wọ́n tẹ́ síbẹ̀. Ìtìjú ló jẹ́ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé táwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ bá ń ṣe dáadáa, gbogbo ilé ò ní ṣẹlẹ̀, gbogbo ilé ò ní ṣẹlẹ̀. Ṣèbí wọ́n tọrọ stampede náà ṣẹlẹ̀, ebi wọ́n ní wọ́n invite àwọn ọlọ́pàá, wọ́n ṣe necessary things, ọlọ́pàá ò tètè dé bẹ́ẹ̀. Wọ́n lọ́lọ́pàá ò tètè dé venue yẹn láti take care venue, láti secure venue yẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ibi tán ti máa gbowó ni wọ́n ti débẹ̀.
Ó ti débẹ̀.
Tó bá jẹ́ ibi tán ti máa gbowó ni, èmi lè fọwọ́ sọ̀yà Aláàjì yìí pé wọ́n fẹ́ gbowó lọ́wọ́ àwọn ọlọ́kọ̀tọ̀ ọlọ́kọ̀ òdúró tán lọ tán sọ pé olè làwọn ń lé.
Tí wọ́n bá ti ẹ̀rọ lè wọ́n lè dúró.
Torí gbogbo ọ̀rọ̀ wọn ò ju pé àwòṣù tàwòṣù tún ni. Tí bàbá ti wà lọ́wọ́ wọn, ó sàmọ́ ó máa ń gún ọ̀kan ṣáàyìnbọn.
Ebi yóò sì yìnbọn mọ́ rẹ̀ tí bàbá wù yín.
Alájẹ ìjẹun pé ibi tó lè dé, tẹ́ bá ń wo ọlọ́pàá Nàìjíríà, ẹ mọ̀ fojú burúkú wò wọ́n, inú sì máa run yín.
Agán fojú burúkú wo ẹ ti ń wò wọ́n.
Ẹ mọ̀ fojú burúkú wò wọ́n torí.
Tẹ́ bá dẹ̀ dé àwọn ìlú tó jẹ́ advanced country, tọ́lọ́pàá bá dúró, ọkàn yín ó sì balẹ̀, torí ẹ ti mọ̀ pé ẹni tó máa ṣèfù yín ló dúró yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nǹkan tó ń lọ fún tiẹ̀ nìyẹn.
Iṣẹ́ tó ń lọ fún ni, ṣùgbọ́n kò síbẹ̀ Nàìjíríà, ọlọ́pàá gan ló mú páàsì yẹn lẹ́fọ̀ọ́ lè. Ọlọ́pàá tó sọ pé òun olè ló lọ tó ń yìnbọn, àwọn gan ni wọ́n mú páàsì lẹ̀ fáwọn olè, torí ₦100, ₦200 tí ó gbà lọ́wọ́ àwọn tí ò dúró, ó yìnbọn, ìbọn lọ bẹ ní ẹlẹ́ni.
Ọlọ́bọmọ ọlọ́mọ tó.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kí bá wà àkànṣe sọ̀rọ̀ yìí o. Tí wọ́n bá sọ̀rọ̀ tí ó tẹ̀wọ̀n èèyàn lọ́rùn, nǹkan lè tẹnu nǹkan jáde o, Aláàjì.
Àfikún ṣe dáadáa lórí ọ̀rọ̀ náà.
Torí táwọn aráàlú bá yarí tán nìbàdàn, gbogbo alamọ́rù Ìbàdàn tá a ti wá o, Ìbàdàn gan lè jẹ́ kó lọ o.
Kúgan náà mọ̀ pé.
Tó bá jẹ́ pé irú ẹ̀sà tó ṣẹlẹ̀, àdúgbò pé kò ló ti ṣẹlẹ̀, tó bá jẹ́ Ìbàdàn ni, Ìbàdàn lè jẹ́ kó lọ o. Kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kan bá wa wá nǹkan ṣe sí i kó tó di pé aṣọ òní ṣe wọrun ọlọ́pàá mọ́.
Ọ̀rọ̀ tá ẹ jẹ́ ẹ kú omi ariwo yẹn díẹ̀ náà. Ẹ kú omi ariwo yẹn, ariwo pọ̀ ńbẹ̀ yẹn. Ariwo pọ̀ ńbẹ̀. Ó ti ń fíà, ẹ bá tó lè sún díẹ̀ sí, ẹ bá tó lè sún díẹ̀ sí.
Ok. Ó ti clear báyìí.
Ó ti clear báyìí. Ìta ń sọ náà nìyẹn pé ayé gbẹ̀ngbẹ̀ ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ di nǹkan táwọn ẹ̀gbọ́n àdúgbò máa dá sí o.
Ẹ̀gbọ́n àdúgbò kan lọ́kọ́ jáde báyìí.
Àwọn ẹ̀gbọ́n àdúgbò máa dá gbogbo ẹ̀rú.
Aláàjì. Àkúṣe ni.
Àwọn èmi nìyẹn o, ẹ jẹ́ ń lo mi.
Mo kí yín, mo kí ayé bọ̀bọ̀, mo dẹ̀ kí everybody.
Ayé bọ̀bọ̀ nìyẹn o.
Yes sir.
Yeah.
Àgbádùn yìí, à ń gbọ́ yín dáadáa.
Hello Alhaji.
À ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín dáadáa báyìí.
Ok. So ọ̀rọ̀ tẹ́ gbé wá ní ọ̀sán yìí, ṣe rí, hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín sir, ẹ máa sọ̀rọ̀.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Ṣe rí, kọ́lọ̀ máa ṣàánú wá ń lu yìí. Kò sí bá ṣe fẹ́ sọ ọ̀rọ̀ ọlọ́pàá. Ní November 4, 2021, Mubarak Ọlámilékan ní mẹ́rán bíbá yìí náà ni ọlọ́pàá wọ́n fẹ́ mú mọ́tò, ọmọ yẹn ń lọ school náà ni, ọmọ 14 years old ní straight bullet ti pa.
Ṣe ti bú.
Straight bullet ti pa láti ìgbà yìí títí ìsìn.
Àgbọn kankan.
Àgbọ̀ kankan o. Bàbá ọmọ yẹn, visually impaired person ni o, ojú ń dùn, afọ́jú náà bàbá ọmọ yẹn. Nígbà tí wọ́n lọ sí station láti lọ lodge complaint, láti lọ fi ẹ̀hónú hàn, Wọ́n tún threaten bàbá yẹn pé àwọn máa tì mọ́lé. Ẹ pa ọmọ ẹ̀, ẹ tún lè máa tì mọ́lé. Ọmọ yẹn lọ school ni o, ẹ fẹ́ mú mọ́tò ní mẹ́rán bíbá ẹ̀, ẹ dẹ̀ yìnbọn stroke lè dẹ̀ pa ọmọ yẹn. Lásìgbà títí tí ìsìn November 14, 2021, àgbọ̀ ọ̀kan o. Náà eléyìí náà tún ṣẹlẹ̀. Ṣe rí wọ́n ti lè bọ́ Nigerian government. Èmi ò rí ọlọ́pàá bú o, government ni mo rí bú, nítorí pé wọn ò wà well organized. Oníkálukú kàn ń ṣe tiẹ̀ ni. Ẹ̀rí governor, àṣẹ president ò ká governor, àṣẹ governor ò ká chairman. Gbogbo wọn kàn ń ṣe rádaràda. Wọ́n ti rí wa bẹ́ẹ̀, wọ́n kàn ń kó olù, wọ́n ń kó sápò. Ta ló fẹ́ mú wa? Nǹkan tó ṣẹlẹ̀ ní ká nílùú tó ní structure tó wà well set ni. Ṣé aṣáà rẹ àwọn ìlú mi, aṣáà àwọn ìlú tó gbọ́ ọlọ́pàá àbẹ̀ ṣe rí ariwo bó ṣe rí náà. Ẹ wọ́n tó pé ọlọ́pàá, tẹ bá súnmọ́ ọlọ́pàá mi báyìí, gbogbo ẹnu ẹ̀ gbogbo ló máa máa rùn. Pété ṣe pé ọlọ́pàá mi títí kan DPO, tẹ bá wọ ọ́fíìsì báyìí, black hood action peter lẹ́ máa bá lọ́wọ́ wọn. Ṣé nǹkan tó fi ń ṣe ọlọ́pàá nìyẹn ni? Ọlọ́pàá mi ò ní lọlé for good one week, inú police station ló máa sùn, kò ní wẹ̀, kò ní òkúkú ló máa fi fọ́nú. It is true. Kí lè fẹ́ kí irú ọlọ́pàá yẹn, Aláàjì, mo mọ nǹkan tí mò ń sọ, ó yé mi náà.
Ó kúkú yé wa, a kú ń gbádùn yín.
Irú kí lè fẹ́ kí ọlọ́pàá yẹn, irú kí lè fẹ́ kó dìlì bàbá aráàlú? So wọ́n ti mọ̀ pé tó bá ṣẹlẹ̀, irú nílìsì tó ṣẹlẹ̀ nísìn, ẹ máa gbọ́ pọ́nrọ́ ti tì mọ́lé ni. In the next 2-3 months, ẹ lè lọ ọlọ́pàá yẹn ní Katsina àbí kẹrin ní Jigawa tó ń ṣiṣẹ́ ọlọ́pàá yẹn lọ. Ẹni tó pa tiẹ̀ ti gbé nìyí. That is Nigeria Police for you. Àìmọye mọye, ojoojúmọ́ ló ń ṣẹlẹ̀, ojoojúmọ́ ló ń ṣẹlẹ̀. Ṣe rí nǹkan tó ló ṣẹlẹ̀ lẹ́nu, ọlọ́pàá ò lé olè o. Ní ilẹ̀ tó mọ́ Nàìjíríà lẹ́nu, nílẹ̀ tó mọ́ Nàìjíríà lẹ́nu o, ọlọ́pàá kì í wá after olè o. Ọmọ yahoo ni wọ́n ń lé kiri. Tọ́lá máa pẹ̀ tó wọ́n bá ti bẹ ẹyọ kan, ọbẹ̀ ti sọ fáwọn. Torí ẹ̀ gbogbo all means ló máa ń wá, gbogbo means ló máa ń wá láti fi capture ọmọ yahoo kan lọ́jọ́ kan. Wọ́n ti mọ̀ pé tọ́wọ́ bá ti fi lè bá báyìí, ẹlòmíì ò tún wá aṣọ ọmọ yahoo o, bóyá ó kọ̀ ìyá tàtú fún ara ẹ̀ jẹ́jẹ́jẹ́ ni, àbúkọ̀ ṣe dírẹ́ jẹ́jẹ́jẹ́ ni, ọmọ yahoo ní lọ́jọ́ tiwọn. Tó bá ti gbà mú báyìí tí ó rà á san. Bá a dẹ̀ mọ́lẹ̀ ládùúgbò tá a mú lọ́lọ́pàá lọ́ba ẹ̀ pé ẹ ó wá jalè o, òun rèé o, fún ọlọ́pàá lọ́ọ́ máa kọ́ olè ní statement. Ẹ̀ẹ́dẹ́lé ẹ̀ẹ́dẹ́ police station ọjọ́ kejì, ọlọ́pàá máa sọ fún yín pé ẹ tẹ́ mú wá lánàá kò gbádùn, wèrè lẹ mú wá fáwọn, àwọn ti túlẹ̀ kó máa lọ. Ṣé ìlú tó fẹ́ níyànjú nìyí? Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, ọkọ àti ìyàwó jà lásán nu ilé, ọkọ ní gbólóhùn aṣọ, ìyàwó lọ gbójẹ́ lọ sọ́lọ́pàá, ọlọ́pàá kankof ọwọ́ kò sí ọ̀lọ́wọ́ láti inú ilé. Ẹni tí ẹ̀ tí ì ṣe investigation pé o lè ní lóòótọ́ o, àbí ó ṣe kíní kan lóòótọ́ o, handcuff lè máa kó wa, lè máa fi mẹ́rin lẹ́nu, lè máa fi kéṣẹ̀ títì. Ẹ̀ wá dé station tán, nǹkan tó lọ́ọ́ ṣe kò ṣe, ẹ̀ wá da sílẹ̀. Ṣé gbogbo ojú tó ti ṣe ti handcuff sí lọ́wọ́ láàrin àdúgbò, ṣé máa padà sọ fún ẹni ẹ pé kò rí bẹ́ẹ̀ mọ́ ni? So Nigeria kò sí settings, kò sí anything. Gbogbo ṣẹ́ni èmi máa ń lo èdè kan fún yàrá mi pé we are all working cops nílùú yìí. Ẹni kó bá kọ̀ jáde tó lórí ẹ̀fọ́ àti wọlé padà, kó kiri ẹ̀ kú oríire ni.
Bẹ́ẹ̀ ni o.
Kí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. Tó bá jáde láàárọ̀, tó padà wọlé lọ́sàn-án àbí alẹ́, tí ò sí wàhálà, tó dẹ̀ bá mọ̀ àtìyàwó ẹ̀ náà lálàáfíà, ẹ kíra yín kú oríire, because Nàìjíríà kò sófin, kò anybody kò ń ṣe nǹkan tó ń wù ni. Ìjọba ìṣe máa gbọ́ pé lẹ́nìí ẹnìkan gírè ẹnìkan, ọ̀la ẹnìkan. Ok, gbogbo case wọ́n pa lágbájá, wọ́n gé lágbájá, níbo lẹ gbọ́ tó fìdí ẹ̀ sọlẹ̀ sí? Ẹ lè gbọ́ kankan, torí àwọn náà lọ́rọ́ àwọn iṣẹ́ àwọn náà ń ṣe. So èèyàn kò lè ṣaláì máa sọ ni, àwọn máa sọ, torí ẹ sọ pé àwọn àpẹẹrẹ sọ pé ìṣọ́ atẹnumọ́rọ̀ kò kì í jóná.
Kò kí ń jóná.
A máa sọ, ṣùgbọ́n kò sí bá ṣe lè sọ tó náà, ọlọ́pàá ò lè yíwà padà. Ọlọ́pàá bá máa jẹ, torí pé kò ràn lólùbáwí. Ta ló fẹ́ bá wọn wí? Ọlọ́pàá tó yìnbọn pa àwọn ní títì tẹ́ fẹ́ lọ fẹjọ́ sùn DPO, ṣebí IG ló rán kọmíṣánná ṣẹ́, kọmíṣánná rán DPO ṣẹ́, DPO wá rán ọmọ abẹ́ ṣẹ́. So ta ló fẹ́ fìyà jẹ nìkan nu gbogbo wọn? Kò sí. Ẹ fẹjọ́ kàsùnkà ní àtìpàdé tí ń parọ́ pé ọlọ́pàá ń gba bribe lójú títì o. Ṣé IG ò gbọ́ sí? Ṣó dínkù? Ṣùgbọ́n IG náà ń gba return tiẹ̀ náà. Kọmíṣánná fẹ́ wá kí DPO ní police station, Wọ́n ti ready envelope ẹ̀. DPO a máa fọ́ ọmọọṣẹ́ ní tax, o gbọ́dọ̀ return gbọ́dọ̀ wọlé o. Ẹni tí return bá wọlé, wọ́n á gbé kó mi tó wà, wọ́n lọ sọ sínú abúlé kan pé kò wúlò. So ọlọ́pàá tó ń gba ìtọ́ káàkiri ẹ̀, owó wo ni return tó ń gbà? Ṣówó oṣù ẹ̀ ló gbà lọ́wọ́ àwọn onímọ́tò ní àbó oníkẹ̀kẹ́ ni? Ẹ sọ fún mi. Ẹni kí ọ̀kadà máa rìn express, fine. Àwọn ọ̀nà tó jẹ́ local government road tó àwọn ọlọ́mọ tuntun ọ̀zù, ẹ̀ tún mú mọ́tò, ẹ̀ tún máa lọ máa fi block wọn lọ́nà. Ibi tẹ́ tí block machine mi, àwọn tó gbé wọn fẹ́ àyà gbálẹ̀, wọ́n á kú. Ẹ̀ tún gbé machine yẹn, ẹ̀ tún gbé lọ, ẹ̀ fún wọn lẹ́ẹ̀bẹ̀ nílùú ìkan náà. Bàjáàjì kan sì ti wọ 2 million. Ẹ lọ Google ẹ o, bàjáàjì tuntun ní ìsìn Nàìjíríà is 2 million. Èèyàn wá lọ gba installment bàjáàjì 2 million, ó fi san 3.5. Kò ṣiṣẹ́ ju oṣù kan lọ, ẹgbẹ́ machine díẹ̀. Ibo ni kò ti bẹ̀rẹ̀? Ẹ wá ní kí ló ní bẹ́ẹ̀ rógùn owó kó má lọ ṣe. So gbogbo nǹkan táwọn aráàlú ń fèsì nìyẹn, tó gbé everything kó ó kò wà hard, ó wà difficult for everybody ni. So aláàjì, ẹ wò ó bẹ́ẹ̀ ṣe gbé iná wa, inú wa dùn. Àwọn ìyá wa, bàbá, àwọn ọlọ́pọlọ wọn tún bá wa fẹnu sí i, ṣùgbọ́n ọlọ́pàá Nàìjíríà wọn ṣe kúrẹ́, wèrè ló pọ̀ ní gbogbo wọn. Àá máa sọ ànídákẹ́ náà ni. Ẹ ṣègùn alájẹ máa bí tó bọ̀.
Tó ẹ ṣeun.
Ètò alálùbáríkà sí oníkejì. Àgbà yàmúyàmú
sówó lẹ́tọ̀ yẹn.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ẹ rí i pé ọ̀rọ̀ tí ayékòótọ́ ń sọ yẹn, wọ́n ti máa ń tẹnu mọ́rọ̀ ẹ̀ tipẹ́.
Bẹ́ẹ̀ni.
Evangelist Stephen Akin, káàbọ̀ láti United Kingdom. Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá ti darapọ̀ mọ́ wa, tó bá yẹ pé ṣe darapọ̀ mọ́ wa ni, ẹ̀yin náà ẹ fi orúkọ yín ṣọwọ́ sí wa ká lè mọ̀ pé ẹ ti wà ń bẹ̀, á lè mọ̀ dájú pé ẹ ti wà ń bẹ̀. Ẹ rí i pé ayékòótọ́ ti máa ń tẹnu mọ́rọ̀ yẹn. Wọ́n á ní ọ̀gá ọlọ́pàá kan ló rán ọlọ́pàá kan, ọ̀gá kan rẹ́ nìkan, ọ̀gá kan rẹ́ nìkan.
Ẹ wo àwọn ọ̀rọ̀ tán kà kalẹ̀, àwọn ọlọ́pàá tó ti pa ọmọ dànù, kí ni wọ́n ṣe sí i? Ǹjẹ́ ṣé bẹ́lẹ̀ ní oṣù lọ́nà nìyẹn? Ọlọ́pàá pa ọmọ dànù.
Kò dẹ̀ yẹ kó lọ lásán bẹ́ẹ̀.
Wọn á dákẹ́ náà ni. Ó dẹ̀ ti ń ṣẹlẹ̀, kì í ṣe méní, kì í ṣe méjì. Mélòó la fẹ́ kà? Mélòó la fẹ́ kà ní ìròyìn táwa gan rí gbogbo gbà pé ọlọ́pàá pààyàn, ọlọ́pàá pààyàn? Ó tún wá di kan tó jẹ́ pé kò wá fẹ́ jẹ́ tuntun mọ́ wípé ọlọ́pàá ń pààyàn.
Kò dẹ̀ sí tó fi ń pa àwọn èèyàn náà kọjá pé ìbọn tó wà lọ́wọ́ wọn.
Àwọn tán dẹ̀ ń pa kì í ṣọ̀daràn ni wọ́n. Ọ̀daràn kan lẹ́ ń pa. Àgbọ̀ pé ọlọ́pàá pa àwọn terrorist, ọlọ́pàá pa kidnapper.
Àti kákàn tí ẹ rí i pé kọ́rọ̀ yẹn sáré ṣẹlẹ̀ kan wá ní à.
Àgbọ̀ yẹn rí. Ipe àwọn ọlọ́pàá rán kidnapper o.
Àdúpẹ́ o, Ọlọ́pàá mọ̀ ṣe ọmọ ṣe bẹ́bẹ́ o, wọ́n mọ̀ tí bá pa àwọn kidnapper bíi 6 lójú ọ̀nà.
Àgbọ̀ yẹn o. Àwọn innocent people ọlọ́pàá ń pa lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ la sì ń dákẹ́, à ń dákẹ́.
In fact. Alájà Bùnmi àti kíyìn ti pẹ́.
Ọ̀rọ̀ Yorùbá ló dẹ̀ ń padà ṣe pé ẹ̀ ń bá dákẹ́ ń tarẹ̀ ń bá dákẹ́.
Tára yóò bá dákẹ́ ni. Alájà Bùnmi àti ìyá àwọn boys àti kíyìn tipẹ́ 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 tipẹ́.
Àwọn ọ̀dọ́ àti ń dákẹ́.
So nǹkan tá a gbé wá sórí ètò nìyẹn, gbogbo ẹ̀yin ará ilé, tí ó dẹ̀ jẹ́ pé a gbọ́dọ̀ jọ fi ojú sùnùkùn wò ó. Mrs Ọmọbọ́láńlé Alákà láti Èkó, a kí n pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Tó ọ̀rọ̀ tá a gbé wá nìyẹn o, ọlọ́pàá tó yìnbọn pa ọmọ ọlọ́mọ tí ó ń kọjá lọ kọ ìdánwò WAEC nílùú Ìbàdàn. Ó tún ti di nǹkan tí ariwo ti ń lọ káàkiri báyìí. Ó ní nǹkan tí a ní ká tún gbé wá pé kí gbogbo ara lè bá wa dá sí. A dúpẹ́ lọ́wọ́ Ayékòótọ́ àyàbí, sorry, Mr Ayékòótọ́ ni.
Ìgbé àná máa pè padà ní ìsìnkú ẹ̀fẹ́ Mr. Sọ̀rọ̀ àwọn.
Mo ń gbádùn yàrá bọ̀bọ̀.
Bí nǹkan tẹ́ pílẹ̀ kan tó ń pariwo yẹn, á jẹ́ pé ìjọba ìpínlẹ̀ yóò ti sọ nǹkan tó múnú àwọn èèyàn dùn.
Làwọn èèyàn tó fi ń pariwo, torí ẹ bá àwọn èèyàn ń pariwo.
Ọ̀rọ̀ gbọ́dọ̀ bẹ́yìn yọ.
Hello ma.
Hello, Alhaji, ẹ kú ètò.
Senior advocate of QH Radio.
Ẹ ṣe kú, Alhaji. Ẹ ṣe kú àtàrò.
Akọ̀wé àgbà Akọ̀wé àgbà gbogbo QH Radio yan yẹn, ká sì mọ̀ tó fi yányán sí, ká mọ̀ tó fi yányán sí. Ẹ ṣe mọ́ mi.
Ẹ kú ètò. Ayé bàbá, mo kí yín o.
Ẹ káàbọ̀ mà.
Àtàrọ̀ o. Mo dẹ̀ kí gbogbo ilé o. Mo kí gbogbo ẹbí aláyọ̀ àti àwọn tó wà ní back office.
Gbogbo ilé kí yín mà.
Alhaji, mo kọ́kọ́ fẹ́ kí ìdílé tí ìṣẹ̀lẹ̀ aburú yìí tó ṣẹlẹ̀ sí pé kọ́lọ́n kó jọ nínú àánú ẹ̀, kó bá wa rẹ̀ wọ́n lẹ́kún, kó bá wa nu omijé wọn nù, kó fi ayọ̀ kún fún wọn.
Àmín. Àmín. Àmín.
Kọ́lọ́run kó jọ kó dáwọ́ bí báyìí dúró.
Àmín.
Because this is our future of tomorrow, Nigeria of tomorrow. Òun ni àwọn nǹkan yìí ló ń ṣẹlẹ̀ sí. Even ẹni tó bá bó jágbàlagbà náà, Ọlọ́run má jẹ́ àṣekùngbé aburú. Kò sẹ́ni tó fẹ́ tó gbàdúrà pé kí òun kúkú oró. Ọmọ tí ó jí níjìnjí ẹni ẹ̀, ẹ wo gbà táwọn òbí ẹ̀ ti ń rè bọ̀, tó dẹ̀ ń lọ ṣèdánwò nínú mọ́tò. Kì í ṣe pé bóyá pé ẹ mú fún exam malpractices àbí anything. Ó ṣe ni láàánú pé ìṣẹ̀lẹ̀ aburú ìṣẹ̀lẹ̀. Kọ́lọ́n kó jọ kó ṣàánú fún wa, kó dìde ìrànlọ́wọ́, torí mi ò mọrú àrọwà tá a fẹ́ pa fún àwọn òbí ọmọ yìí báyìí. Ṣé ọmọ mi náà fẹ́ bí ni tó fẹ́ tó ọmọ yìí? Torí Ọlọ́run, kọ́lọ́n kó ṣàánú fún wa. And ibi tí ọ̀rọ̀ ìlú wa ń lọ, mi ò rò pé ó wá yé anybody mọ́ báyìí. Ẹ̀dẹ̀ ti sọ̀rọ̀, ayébọ̀bọ̀ náà dẹ̀ ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ pé àwọn ọlọ́pàá wa, ibi tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé because ọmọ tí ó lọ ṣèdánwò, ṣá máa sọ pé ọmọ jẹ̀bi ni? Even kó má wà nínú mọ́tò kó ń rìn lọ, ṣá máa sọ pé ṣé gbogbo èèyàn ló máa wọ mọ́tò lọ síbi tó ń lọ ni? Tí mọ́tò ẹ̀ tí school tó ń lọ tó bá wà ní nearby, ṣó máa tún need láti wọ mọ́tò ni? I don't know, mi mọ code of conduct ti àwọn Nigerian forces wa ní Nàìjíríà o, because àwọn nǹkan kan wà tó jẹ́ pé à miss tí à ń sọnù. Yes, lẹ́ẹ̀kọ̀ọ̀kan, Ọlọ́run má jẹ́ ká ra burú, àìṣedéédé lè wáyé, but when it's becoming too rampant, ìjọba ní láti gbé ìgbésẹ̀ láti ṣe láti wá pé kí ni láti dẹ́kun gbogbo àwọn àìṣedéédé yìí. Àwọn ọlọ́pàá wa, kí ni nǹkan tí wọ́n gbà wọ́n fún? Ok, wọ́n ní wọ́n, èmi náà ti rí lórí kinní, wọ́n ní wọ́n ẹ̀ ń lé yahoo boys lọ. Aláàjì gbónágbé tí ń gbọ́rú ẹ̀. Number one, yahoo boys wọn ò jalè. Ṣé mo lára àwọn, mo máa ń sọ gbogbo ìgbà pé kò sí topic tẹ máa gbé wá tí ò ní jọra wọn. Ẹ wo àwọn èyí tí a sọ lánàá wípé ọ̀rẹ́ nípa ọmọ Madam Jumoke George tó kúrò. Ṣé ń gbọ́ mi sà?
Àgbọ̀yé mà.
Ẹ̀hẹ̀. Ní pé ẹ wo gbogbo ẹ̀, kí ló dé tó jẹ́ pé gbogbo nǹkan kò níṣẹ́ lórí alábàáhùn? Kí ni àwọn wọ̀nyí ṣe nísìn tọmọ ọlọ́mọ tó tẹ jẹ́ kó lọ ṣàgbákò? And this boy is well dressed. Ọmọ tí ó ti tó ti ń prepare fún exam, JAMB náà sì ni wọ́n ṣe èyí tí wọ́n ò rójútu ẹ̀, táwọn ọmọ fail lọ, tó yẹ pé àwọn ọmọ inú ọ̀rọ̀ wọn tún fi gbé ta láti lè sọ wípé kẹgbà wọn. Àwọn tó ní ìdánilójú pé àwọn prepare for exam. Ẹni tí ò prepare is a different thing, but ẹni tó prepare tó dẹ̀ ní evidence pé òun prepare fún, káwọn ọmọ wá jí lórí ìjíjí ẹni ẹ̀ nínú mọ́tò tí bàbá ẹ̀ ń gbé lọ síbi tó ti máa ṣe exam, kó lọ pàdé. Irú àrọwà wo la fẹ́ pa fáwọn òbí? Àfi pé Ọlọ́run nìkan la máa rán sí wọn pé kọ́lọ́run kó jọ kó bá rọ̀ wọ́n lọ́kàn.
Àmín.
Ni pé Aláàjì, irú àwọn Nigerian force wo la ní ní Nàìjíríà wa yìí? A mọ̀ pé kì í ṣe gbogbo wọn o, but the truth of the matter ni pé kí ni ìjọba wa ń ṣe? À ń sọ wípé à ní data system. Aláàjì, à ní data system. Ok, nísìnyí wọn ò tí ì gbé nǹkan kan jáde lórí ọlọ́pàá yìí ń sìn. Wọn ò tí ì gbé any news kankan jáde lórí ọlọ́pàá yìí ń sìn. Ìjọba Ọ̀yọ́ State government, wọn ò tí ì jáde kan give a press conference or press release. Ọ̀rọ̀ ẹ̀mí la pé, whatever the case may be, kẹ́tì ẹ̀ tó ṣe investigation, they have to come out and address the public.
Ìjọba Ghana ti jáde.
They hold that to the public. At least ẹ̀rí ìdánilójú wà ń bẹ̀ pé ọlọ́pàá ló pa ọmọ yìí. Káàtì ẹ̀ wá sọ pé ẹ máa gbé ìgbésẹ̀, wọ́n máa dá dúró lẹ́nu iṣẹ́ ni wọ́n máa ṣe. Ẹ ní láti jáde kẹ́ fi pé ẹ̀hónú yín, kẹ́ fi pé ẹ sọ ẹ ní ẹ stand pẹ̀lú family ọmọ yìí, ẹ stand pẹ̀lú public. Àìtí gbọ́, we don't know how long ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ń sìn náà. Ẹ wá dákẹ́. Ọlọ́pàá tó dẹ̀ ṣe tó ní tó ló pa ọmọ yìí, stray bullet or so ló lọ bá ọmọ. Aláàjì, kò sí tá bá jókòó lórí ọ̀rọ̀ Nàìjíríà ní ìtì ẹ̀ mọ́ bí tá fẹ́ gbégbà.
Ó dáadáa pé bá ṣe ń rí náà, bá ṣe ń jáde tá à ń sọ òun ni the best thing, because èyí tá a bá sọ síta, òun gan ló lè ṣe ìjàmbá fún yàn èyí téèyàn sọ síta lọ. The fact is that èmi ò gbọ́, even kó jẹ́ pé olè, kó jẹ́ pé ọ̀daràn ló ń lé lọ níbi tí nǹkan bá gbé ti ń work ayé bọ̀bọ̀, tẹ bá ń lé èèyàn lọ tí òun ṣe nínú igbó, tó bá jẹ́ nínú igbó gan, you have to seek caution. Kó jẹ́ nínú forest, you have to seek caution. Ẹ máa lé ambush ni ní àárín ìgboro tí àwọn èèyàn ń rìn lọ left and right, tí mọ́tò wà lórí orí títì tó ń lọ, ẹ wá yìnbọn. Òun ni mo fi sọ pé ẹ wò pé kí ló kí mo tún gbogbo lèmi tún jáde sí pé mo tún fi sọ̀rọ̀ pé data system, in the sense that ẹni àwọn tẹ́ ẹ̀ ń lé lọ inú mọ́tò lẹ sọ pé wọ́n wà, àwọn yahoo boys. Kí ló dé tẹ́ ẹ̀ mú nọ́mbà wọn, kẹ́ screenshot plate number tán fi tán tẹ́ ẹ̀ ń lé lọ? Why do you have to shoot them? Yes, why do you have to? Kí la ara alájì gbogbo nǹkan à ń sọ yìí, ibì kan náà la máa jáde sí. Kí ni àwọn judiciary arm of government wa, kí náà wà fún? Ṣé àwọn ọlọ́pàá ìṣọ́ wọn function iṣẹ́ tán gbà wọ́n fún gan in the first place? Ṣé wọn responsibility wọn in the open space tí àwọn èèyàn kọjá lọ lọ́tún àti lọ́sì, tí onígbà máa gbégbé síta tó máa máa tà, tó ń wá ọrọ̀ ajé láti jẹ láti mu, ẹlẹ́yìn lé èèyàn lọ, alájì, àní kó jẹ́ olè by their profession ní àárín ìgboro, you don't need to shoot like that. I don't want to know irú crime tó nítọ̀ ń commit. Alájì, àti rí tó jẹ́ kí ni nǹkan tí wọ́n ń ṣe, àwọn ìgbésẹ̀ wo náà ń gbé? Because àwọn nǹkan tá à ń gbọ́ kò dùn mọ́ wa nínú. Tó bá máa sọ lọ, tó bá máa sọ bọ̀, wọ́n á ìdáàbòbò wa náà ni làwọn fi ń ṣe gbogbo eléyìí.
Kò dùn mọ́yàn nù.
Bọ́tẹ́ bá ń gbègbè tẹ́ ẹ̀ ń sọ pé ẹ fẹ́ dáàbòbò wa, tó yẹ pé àwọn tẹ́ ẹ̀ ń dáàbòbò náà lẹ tún ṣekú pa.
Ń padànù.
Then what do you stand for? Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ ní ìgboro, aláàjì, níbi tí nǹkan bá gbé ti wà. One of the things tó máa sọ fún yín ni pé àwọn tactics, àwọn strategy tẹ́ bá fẹ́ mú criminal, ẹ̀ ń lé èèyàn lọ, number one, kì í ṣe olè, ẹni yahoo boys ni. Yahoo boys ẹ̀ dẹ̀ pé yìí ẹ̀ tí sọ pé okay, kẹ́ arrest ẹ̀, kẹ́ mú dé police station. Tẹ́ bá mú dé police station, lẹ máa find out pé okay, ṣé truly yahoo boys ni, ṣé nǹkan tó ṣe. Ẹ̀yin dẹ̀ kọ́ lẹ máa dájọ́, ẹ máa pè lọ sílé ẹjọ́ ni. Ẹ wá gbébọn ní open glare, ẹ wá lẹ́yìn ìbọn, ìbọn lọ bá ọmọ ọlọ́mọ. Ta lẹ fẹ́ rò fún? Alhaji, this is the same set of people tó jẹ́ pé wọ́n wá fẹjọ́ pé èèyàn yá citizen méjì yára wọn lówó, tó wá fi ẹjọ́ sùn yìí, tí ẹni tó dẹ̀ yáwó tó confirm pé lóòótọ́ ni mo yáwó lọ́wọ́ tí bọ̀bọ̀ ọ̀lọ́rin yìí ègé.
Ah, sí àwọn ọmọ mọ́ọ̀tì tútù.
Exactly. Tọmọdé kówó wá pé o lára owó yẹn ní tẹ́ni dandan ẹgbẹ́ pé àfi kó lọ wá gbogbo owó wá. Wọ́n dẹ̀ tún kó gbogbo owó wá fún yín kẹ́ release ọmọ. Kò jalè, wọ́n yára wọn lówó ni, and there is consensual agreement. Ẹni tó ṣàyàyàn lówó, tí ò bá wọ̀ fún, kò ní yá the other party lówó. Ẹni tó dẹ̀ yáwó lówó, ó jẹ́wọ́ pé lóòótọ́, yes, òun yáwó lọ́wọ́ ẹ̀ ní òun ìrí san. Ìgbà tó dẹ̀ ti gbóhùn wá, ó ti ó kún iye tó ní lágbára, ó gbé sílẹ̀, ẹ fi sílẹ̀, ẹni kó lọ wá. Ó dẹ̀ kún tún wọn, àwọn ẹ̀gbọ́n ẹ̀ tún wá gbogbo owó wá, kẹ̀dẹ̀ fi sílẹ̀, ẹ̀ fi sílẹ̀. Ìgbà tó máa lọ, tó máa bọ̀, within 24 hours, ọmọ kú sínú àgọ́ yín bẹ́ẹ̀. Aláàjì, where are we going? Where? Ẹ̀yin tó yẹ kẹ́ jẹ́ example fún àwọn aráàlú pé your conduct òun wú wa lórí. Òun ni mo sọ fún yín, Aláàjì, ní àwọn bíbá yìí, àwọn western world tá à ń wọ àwòkọ́ṣe wọn, tí nǹkan bá ṣẹlẹ̀, crime tó ń ṣẹlẹ̀ ní àwọn all other continent kò tó ní western world, Aláàjì, but bó ṣe ń ṣẹlẹ̀ tó, they go after them. Tó nǹkan bá ṣẹlẹ̀, irú crime báyìí, kì í ṣe pé wọ́n fẹ́ punish wọn lásán, wọ́n fẹ́ wò pé kí ló sún wọn débẹ̀. À ń dárúkọ yahoo boys ńsìn, kí ló sún àwọn ọmọdé yahoo boys? Aláàjì, asán bíbá ìlànà pé tí enabling environment bá wà, tíjọba provide iṣẹ́, táwọn ọmọ lọ sí school tó ń ríṣẹ́ ṣe, ẹni tí ò bá fẹ́ further lọ sí university, tẹ́ ẹ̀ ń rí tó ní opportunity lọ sí technical school. Kì í ṣe pé mo mọ̀ọ̀yàn ní government house, kì í ṣe pé mo mọ̀ọ̀yàn ní gbá, ìyẹn nìkan là ń sọ. Ẹ.
Mò ń listen sí kíní láti sẹ́ láìpẹ́, kíní ọmọ olówó kéré tí Ọlọ́run gbà tó sọ pé wọ́n sọ pé wọ́n parọ́ mọ́ pé bóyá ó jí adìyẹ, tó dẹ̀ sọ pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ti release ọmọ after 14 years, ó ní gbogbo promises tí governor ṣe fóun, àwọn kan kò jẹ́ kó dọ́dọ̀ òun. Up to today, òun ṣì ń wonder about ni. Alhaji, where are we going? Where? At least tẹ bá tiẹ̀ ń gbé àwọn ìgbésẹ̀ tẹ bá ń gbé ló máa fi àwọn aráàlú lọ́kàn balẹ̀ pé yes, n tẹ promise wa ẹ̀ ń ṣe. Rome was not built in a day. Tẹ bá wá síjọba, tẹ bá máa bọ́ sí ipò ìjọba, ẹ̀ ń fi heaven and heart, ẹ̀ fi ṣèlérí fáwọn aráàlú, ẹ̀ ṣe lè ẹ̀ ṣe lè. Tẹ bá ti débẹ̀, ẹ gbàgbé everything, ẹ gbàgbé everything. Ọmọ ọlọ́mọ níjìǹjì ẹni ẹ̀, ta ló mọ̀ bí àkọ́bí ni? Ta ló mọ̀ bí òun nìkan ni tí àwọn òbí ẹ̀ bí? Kó tiẹ̀ jẹ́ pé wọ́n bí púpọ̀, kí èèyàn mú ọmọ kan nínú ọmọ mi ìfẹ́ mọ yámọ́nì tí family yẹn bí, ṣó lè rí ọmọ yẹn padà? Alájì, generation upon generation lẹ ti rún yẹn. Níbo ni káwọn ọmọ yìí, níbo ni kán ti bẹ̀rẹ̀? And àwọn nǹkan bí ayé bọ̀bọ̀ ṣe sọ, àwọn nǹkan tó ń cause violence nìyí, àwọn nǹkan tó ń cause violence ni. Ó ṣeé ṣe kó jẹ́ pé ńgbà tó pa gan, àwọn kò dúró, àwọn aráàlú, àwọn náà barricade wọn, wọ́n tún gbé ọmọdé. Ẹ wo bí àwọn aráàlú ló gbé ọmọdé ibẹ̀ yẹn. Ìwọ ọlọ́pàá tó pààyàn gan ò show sympathy.
Ah, òun tiẹ̀ ti sá, ó ti sá kúrò tiẹ̀.
Wọ́n ti lọ gbé pamọ́.
Ìjọba gan ẹ̀ jáde. Up till now, èmi ò tí ì gbọ́ pé wọ́n ti address public.
Rárá.
Alhaji, there are certain things tó jẹ́ pé tí a bá ń ṣe, tá à ń gbé nígbésẹ̀, kì í ṣe pé gbogbo ẹ̀ náà ni aráàlú fẹ́ fi pariwo náà, fẹ́ fi jà, wọ́n fẹ́ fi commit violence, but àwọn ìgbésẹ̀ tá a bá ń gbé, ṣebí kan la ṣe lánàá pé òkè Àbíkẹ́ Dábírí, wọ́n dìde, wọ́n ṣe ìgbọ̀wọ́ fún Madam Jùmọ̀kẹ́ tọmọ fi dé. Ṣé bẹ́ẹ̀ ẹ wá pòkè kíẹ̀ lórí afẹ́fẹ́ lánàá, a dẹ̀ dúpẹ́. Mọ̀tà bá rà wọn tó kù díẹ̀ káàtó tẹ̀ ń ṣe, ẹ̀tọ́ wa náà ni láti sọ. This is not encouraging at all. Ẹ̀yin tó fi sí ipò dáàbòbò, kó yẹ pé ẹ̀yin lẹ́tún máa pa àwọn aráàlú lẹ́yọ kọ̀ọ̀kan. Alhaji, ẹ wo ní ọ̀wọ̀n àgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ ń sìn, ẹ wo sígbà tí ọ̀rọ̀ Hamzat Quadri àti Queen Naomi ṣẹlẹ̀, àwọn gangan kan náà ní direct contact pẹ̀lú àwọn ọmọ tó kù o. Àwọn tó kọ́ àwọn ọmọ wá sí gbàgede, wọ́n dẹ̀ fẹ́ ṣèrànlọ́wọ́ fáwọn aráàlú ni.
Hamzat Oríyọmí ẹ fẹ́ sọ.
Ẹ wo gbogbo bí òkìkí ṣe kàn, ẹ ti gbé wọn, ẹ ti tì wọ́n mọ́lé. Níbo là ń lọ ní country tó jẹ́ pé kàkà ká máa lọ síwájú, àtún sí lójú kan náà, àtún padà sẹ́yìn ni? A lè àwọn tí gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè pé kí ni nǹkan tá a rí sí, Alhaji, eléyìí ò wà encouraging. Kò sí abiyamọ kan tó máa gbọ́, tó máa jí lórí ẹní ẹ̀ lénìí, tó máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, tínú ẹ̀ máa dùn. But nǹkan ẹ̀mí tá a fi síbẹ̀ téèyàn ń gbà kúrò ńbẹ̀, tó bá tiẹ̀ ṣe, tó bá ṣèèṣì, àwọn step wo ni ọlọ́pàá Èkó, àwọn step wo ni Nigerian Police Force Èkó? Tẹ́ bá lẹ́ fẹ́ ṣe investigation pé ṣé lóòótọ́ ni, àwọn eye witness tó ń witness nǹkan, àwọn tó ti gbé ọmọ lọ sí ọ́fíìsì gómìnà sí nǹkan, ṣé wọn ò rí iná gbọ́mọ lọ síbẹ̀? Then tí ò bá jẹ́ pé ìkan náà, Alhaji, ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ ló yẹ kó ti pin ambulance, kó gbọ́mọ lọ yẹn, kó gbé lọ sí morgue. But nítorí ibi tí ìlú wa dé, èmi ò bá àwọn aráàlú wí, because ó lè yí ọ̀rọ̀ yẹn po pé kò rí bẹ́ẹ̀, pé ọlọ́pàá yẹn kọ́ ló pa á, tí ò bá sí àwọn eye witness. Abẹ́ẹ̀ gẹ́tì nǹkan tí mo sọ? Wọ́n lè lọ́rọ̀ rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Tó bá gbé dé morgue ńsìn, wọ́n lè ní irọ́ ni, wọ́n lè lẹ́lòmíì lọ gbé wá, wọ́n lè ní bóyá àwọn méjì kan náà jọ ń jà, àbí bàbá ló pọ̀ mọ́. Ara nǹkan tá à ń sọ nìyí. Tí nǹkan bá ṣẹlẹ̀, tá a bá dìde, tá take action, Alhaji, à ń ṣe rí, à ń build relationship ni. Tá a bá dẹ̀ ń build relationship, tí ìfẹ́ àjọṣepọ̀ bá wà láàrin wa, òun ló máa ń bring trust wá. We've lost trust in our Nigerian government. Ẹ gba nǹkan tí mo sọ fún yín. Àìní trust nínú ìjọba wa, àìní confidence nínú wa, òun ló ń fa gbogbo àìṣedéédé tá à ń rí. Òun ló ń fa gbogbo irú nǹkan tó ṣẹlẹ̀ yìí ń sìn. Tó bá jẹ́ pé níbòmíì ni, irú local government tí irú ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, àá ti rí local government chairman wọn bẹ̀, àá ti gbọ́ tí House of Rep ibi tí ọ̀rọ̀ yìí tó gbé ti ṣẹlẹ̀, àá ti rí wọn àti dìde, àá ti rí senator tó wá láti bẹ̀, ó yẹ kán ti dìde, kán ti sọ̀rọ̀. Àwọn nǹkan kan wà, it matters. Kì í ṣe pé gbogbo ẹ̀ náà lówó, kì í ṣe gbogbo ẹ̀ náà ní agídí. These are common sense things that we have to do.
Where are these leaders? Where is the local government chairman ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀? Where is the senator? Where is the House of Representatives tó wá láti ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀? What have they said about this thing? Ó true o kò true?
Bullet bulletin.
Ẹ̀mí là ń sọ̀rọ̀ pẹ̀. And a young boy tó jí lórí ẹni ẹ̀, tó ń try láti survive, láti wà lórí feet ẹ̀ táwọn òbí ti jìyà lé lórí, ṣé ó lè jẹ́ ọmọ tí ìkọ́nù wọn ló ṣẹlẹ̀ sí àti ní máa gbọ́ ramúramù tó ti máa máa dún?
Nǹkan.
And if care is not taken, bí ayébọ̀bọ̀ ṣe sọ, kíkiní kó má tún lọ bọ́ sí ọ̀rọ̀ EndSARS. Ẹ wá sọ pé ẹ̀ ń ṣe finding. Ẹ wo example tí Mr. Ayeko tó sọ láìpẹ́ yìí, èyí tó ti ṣẹlẹ̀ ní 2021. Where are we going? That's why ta fi ń sọ pé injustice for one is injustice for all. Justice for one is justice for everybody. Ìjọ wo la fẹ́ ní trust nínú àwọn ìjọba wa to do the right thing, kọ́ má máa wait pé tí nǹkan bá bàjẹ́? Sọmọ mi nìyá àwọn òbí ìfẹ́ bí ni tó fẹ́ dàgbà ńjọ́ kan náà tó fẹ́ tó ọmọ yìí. Ẹ̀ẹ́dẹ̀ jókòó, ẹ̀ẹ́dẹ̀ máa wò àwọn nǹkan tí ò tó nǹkan àwọn ara gágá mọ́. Àwọn ọmọ tó ń ṣe wo yahoo boys yìí, ṣé tó máa rí iṣẹ́, ṣé wọn ò ní ṣe ni? Wọ́n ṣe náà. Ìgbà tó bá ti jókòó ní ọdún kan, ọdún 2, tó dẹ̀ rẹ́gbọ́n wọn, ẹgbẹ́ wọn tó jẹ́ pé wọ́n jọ jáde ní eléyìí ṣe oríire, eléyìí ṣe báyìí, they will be tempted. Ìmí ìgbọ́n ò fẹ́ ṣe, wọ́n á ti fà á sí tọ́kọ́ tó mọ̀ pé nǹkan tó ń fẹ́ ṣe nìyẹn. Ẹ wo nǹkan tí ọmọ màmá Jùmọ̀kẹ́ sọ, Aláàjì lẹ́yìn yẹn, ó ní láàárín family lẹni tí ó ṣolókùnfà, ó lónítàn ní pharmacy ní Mali, ó ní Mali àbí ó lóun ò tiẹ̀ gbọ́dún yẹn rí. Ṣebí ájò pé kó nǹkan wọ́n lè tẹnu òun ni ọmọ ìbálò òun ni mo fi sọ pé ìgbà míì tá a bá gbọ́rọ̀, à ń láti máa careful, ká listen carefully, ká tó máa dá sí i.
Private school of Nigeria. Private school.
Ẹ kí ni ìjọba wa, kí ló fẹ́ ṣe fáráàlú? Kò nísìnyí, kò sí middle class mọ́ Nàìjíríà. Even the rich also cried. Ìgbà téèyàn ò bá lè lọ sọ́jà kó ra ata, kó ra àlùbọ́sà, èèyàn á ra àlùbọ́sà ẹyọ kan ní ₦1,000. Aláàjì, èèlò àwọn tó ń tajà, èèlò lẹlòmíì fi ń ṣòwò? Kò sí tẹ́fẹ́ fi ṣòwò tó, Aláàjì, tí ò bá jẹ́ pé ẹ̀ ń rí extra capital láti pump back to the business, èèyàn máa jẹ gbárùn ni. Ká tó wá sọ pé àwọn tí wọn ò ní, tó ò ní ẹni ìgbẹ́kẹ̀lé kan, wọ́n ṣe ń tà á, wọ́n ṣe ń jẹ, wọ́n ṣe ń rà á, wọ́n ṣe ń jẹ. Sẹ́ni tó jèrè ₦20 tó jẹ́ pé ó ti fi ₦50 jẹun, báwo lẹ ṣe fẹ́ kó balance? Àbẹ́ni tó ń ṣiṣẹ́, tó ń gba salary tí salary ò tó jẹ, báwo lẹ ṣe fẹ́ kó balance? Tó bá rí any extra curriculum láti ṣe tó máa fresh owó fún, whether it is legal or not legal, when they are pushed to the wall, they will do it. Kí ni enlightenment tẹ́ ẹ̀ fún wa? A ní kẹ́tì ẹ̀ ìjọba tó bá wọlé, nǹkan báyìí ni mo fẹ́ ṣe, agenda báyìí ni mo ní, iná, mo fẹ́ make sure pé within this four term, iná, power supply, mo fẹ́ make sure kó stand, kó dúró. A fẹ́ ṣe infrastructure, tó bá yẹ pé yẹn lè fẹ́ ṣe, ẹ dúró. One of it is power supply, one of it is healthcare. Èwo lẹ dúró tì tẹ́ ṣe láṣeyọrí? Èyàn ò lè sick, kan gbé wọn lọ sí LUTH, kan gbé wọn lọ sí UCH, common cotton wool wọn máa lọ rà á ni. Alhaji, where are we going? It's pathetic. Àdẹ̀ ní yé sọ, mo sọ àwọn táwọn ń dálẹ̀, ó ti sú wa. We want to come home, we want to come home, but ìgbà tí ó bá sí enabling environment, and not that we want to come home, we want to make an impact. A fẹ́ wá contribute sílùú yẹn with our knowledge. Kì í ṣe gbogbo ẹ̀ lówó, knowledge ló ń di owó náà. Gbogbo àwọn nǹkan tá à ń ṣe níbi tá a wà, kì í ṣe pé gbogbo ẹ̀ náà ní owó, but wọ́n respect knowledge pé okay, kí ni ìwọ ní láti fi darapọ̀ mọ́ wa, láti fi ṣe eléyìí, láti fi mú ìdàgbàsókè wá? What are our government doing? Alhaji, mo dúpẹ́ lọ́wọ́ yín o, tẹ̀jẹ̀ kétí wọ́n ó di o.
Ẹ ṣeun.
Àní dákẹ́ ni o. We have to keep fighting for the justice for this family àti gbogbo àwọn tí irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí.
Ẹ ṣe mọ́mì. Ẹ ṣe mọ́.
Ọmọ tó yẹ wọ́n tó bọ́ sí àgọ́ ọlọ́pàá tó pàǹsì náà, àmọ́ ibi tẹ́jọ́ dé.
Ẹ ṣe mọ́ mi.
Kọ́lọ̀ kó gbà wá ni.
Àmín.
Àmín, àmín, àmín o.
Àní ráàrin fẹsẹ̀ sí o. Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín mọ́mì.
Ẹ ṣé, Alhaji.
Ẹ ṣe mọ́.
Ẹ ṣé, ayébọ̀.
Ẹ ṣe mọ̀.
Ojúlùmọ̀ ó tún síyá o, ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ẹ rí i pé ọ̀rọ̀ tí mọ̀mọ́ sọ ó kún kẹ́kẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tí ẹ jára lé àti kí Mọ́remí Àjàsorò káàbọ̀ látẹ̀kàn àti kí ìyá Èkìtì kó tó di pé wọ́n dé nìyẹn.
Akínwọn, akínwọn, bẹ́ẹ̀ni.
Tó akọ̀wé àgbà ti sọ̀rọ̀, ẹlẹ́gbọ́n àgbà ti sọ̀rọ̀, akọ̀wé àgbà náà ti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé gbogbo nǹkan tí wọ́n ṣàlàyé lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yìí náà ni. Ọlọ́pàá tó jẹ́ pé ààbò ló yẹ kán jẹ́, ààbò ló yẹ kán jẹ́ fún gbogbo ìlú.
Ṣùgbọ́n ó wá fẹ́ dàbí pé àwọn ganan wá fẹ́ máa ṣekú.
Àwọn gan lọ tá lù.
Àwọn náà fẹ́ dàbí ọ̀tá àlùbáyé. Ibo la wá ń lọ, ibo là ń rè?
Ipò alájì, ipò láti ẹ̀wọ̀n tí àwọn òbí ọmọ yẹn á wà báyìí. Torí ewu irú ọ̀rọ̀ táyé kò tọ́ sọ pé ọmọ tí wọ́n pa, tí bàbá fọ́ lójú, tí bàbá tún lọ sí police station.
Wọ́n náà tún tírẹ̀tì ẹ̀kọ́ àwọn
wọ́n tún tẹ́tí àwọn ò ti bàbá ọmọ mọ́lé.
Lẹ́sùn jẹ́ pé Bàbá wa fi ẹjọ́ sùn.
àsìlá níjọba. Fẹjọ́ sùn ọlọ́pàá pa ọmọ.
ọlọ́pàá pa Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò nìyẹn o, tí a fẹ́ kí ẹ jẹ́ kájọ fi ojú sùnùkùn, kájọ fi wò ó. Ìgbà míì tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, ojú tá a máa fi ń rí ó máa ń yàtọ̀. Ọlọ́pàá pẹ̀lú ìbọn ọwọ́ wọn àti bí wọ́n ṣe ń lò ó, ọmọ ọlọ́mọ tó jẹ́ pé ọmọ private school ni, kò wọ dánfò ìgboro, inú mọ́tò bàbá ẹ̀ ló wà.
Kò dúró lẹ́gbẹ̀ẹ́ bus stop, kò fẹ́ wọ mọ́tò.
Tábà níbi ó dúró sí níbọn ti lọ bá a. Kí la fẹ́ sọ sí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá? Ṣé àkú ní sọ pé bóyá kíjọba ó fi wọ́n lẹ̀ kán máa lo kóńdó wọn báyìí tó ọ̀rọ̀ sọ.
Àwọn tí ìbọn bá tọ́ sí, alájì, òótọ́ lẹ sọ, ọkọ̀ yẹ kàn lo ìbọn mọ́.
Torí
ó yẹ kàn máa screen wọn, àwọn tí ìbọn bá tọ́ sí.
Mo ṣe wàá mọ ìdí tó fi máa ń sọ pé àwọn sójà wọ́n kàn gbégbàjú fọlọ́pàá títì nígbà míì, torí wọ́n máa ń rí ọlọ́pàá bí ìgbà tó jẹ́ pé oníranù ni wọ́n ni.
Àwọn aráàlú gan rí ọlọ́pàá bí oníranù. Báwo ni sójà ṣe fẹ́ rí wọn, alájì?
Torí wọ́n ń jọ èèyàn.
Báwo sójà ṣe fẹ́ rí wọn?
Wọ́n ń jọ èèyàn lójú àwọn.
Bí gbogbo ẹ ṣe ń lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, alájì, tí wọ́n bá sọ ètò tó àti ètò tí ó tọ́ àwọn èèyàn nínú, àmọ́ tí ó ṣẹlẹ̀ lọ́la o.
Ọmọ ọlọ́mọ.
Àmọ́ tí ó ṣẹlẹ̀ lọ́la.
So bí ọ̀rọ̀ tẹ́ sọ, wọ́n á bá sọ fáwọn òbí ẹ̀ pé ẹ dákun, ẹ má bínú.
Ẹ má bínú.
Ah.
Wọ́n á sọ wípé gómìnà ti lọ bẹ, àbí commissioner of police, àbí IGP ti lọ bẹ àwọn family ẹ̀ wò. Ṣé yóò ra ẹ̀mí ọmọ padà?
Ah, kò lè ra o.
Torí ètò burú jáì bẹ́ẹ̀ ni pé ìbejì lọ́mọ, ìkejì ẹ̀ wà ní mọ́tò gbà tí ìbọn ba ìkànnì rẹ̀ tí wọ́n ṣekú pa. Irú ìrònú wo ni ó wà lára ọmọ ẹ̀? Ṣé yóò lè kọ exam gan lónìí?
Ah, exam kẹ wọ́n jọ mọ ẹ. Another thing lẹ tó sọ yìí, ṣe ń pè ní tẹ exam káti kọ́kọ́ gbàgbé ẹ̀, kò ní lè kọ́ mọ́lé nìyẹn, wọ́n tún ti fi yẹ kó bọ́ mọ́.
Exam tí yóò kọ bá wọ́n tún fi kó bá.
WAEC ò dẹni fẹ́ gbọ́ pé kankan ṣẹlẹ̀ sí kejì òun ni òjò wá.
pé kankan bẹ́ẹ̀ ni. Alájí, tí wàá kìkẹ́ máa ti ẹ̀ gbọ́ pé kó wá tún mi kọ jẹ́, só lè tún exam kọ? Torí ìbejì la pè wọ́n, wọ́n jọ mọ́ ẹ ṣe, wọ́n jọ ń lọ, wọ́n jọ ń bọ̀, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu ni. Ó wá rí i pé kò rí kejì ẹ̀ mọ́. Kì wá ṣe pé wọ́n kàn wá sọ fún pé kò rí kejì ẹ̀ mọ́ o, ìyẹn tó ṣẹlẹ̀ sí kejì ẹ̀ ṣẹlẹ̀ lójú ẹ̀ ni. Ǹjẹ́ amúròrù tí ó wà lára ọmọ ẹ̀ ṣá, tábánikọ́ ọmọ ẹ̀ ń gba pẹ́ẹ́n kó kọ ọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ ṣá mọ́ tí ó kọ?
Ah, ìkọkúkọ Kódà yóò kọ́ tí wọ́n yóò kùn, ṣùgbọ́n kọkúkọ ni yóò kọ́ bẹ̀, nǹkan burúkú ni yóò kọ́ bẹ̀.
Ṣé ọmọ ilé mọ́ láwọn ọlọ́pàá kí ni ẹ máa dùn?
A kí Mr. Ọmọtọ́ṣọ́ Àdìsá láti France pé wọ́n káàbọ̀, inú rẹ̀ ò lè dùn tó ní kókó. Kí la fi lè round ọ̀rọ̀ yẹn up kó tó di pé bóyá ó máa lóun tiwa?
Ní àkọ́kọ́, aláàjì, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú àkókò tá a wáyé, ó ṣe nílànà pé wọ́n àti ìjáde, wọ́n àti ìbáwọn èèyàn sọ̀rọ̀. Local government chairman, ó ṣe ní láàánú pé wọ́n àti ìjáde báwọn èèyàn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni DPO, ó ṣe ní láàánú pé wọ́n àti ìjáde báwọn èèyàn sọ̀rọ̀. Ní Ghana bí ṣe bí market ló jóná ní Kumasi, ibi tó ti ń tajà ló jóná o. President ó ti débẹ̀ ní Kumasi, gbogbo àwọn mínísítà ti débẹ̀, president ti débẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé ìjọba ìpínlẹ̀ Ghana, wọ́n fi àwọn èèyàn wọn sọ́kàn. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, gbígbé ayé àwọn èèyàn kò jọ wọ́n lójú, kò jẹ́ nǹkan kan sí wọn, káwọn ṣáà ti wọn pawó sápò. Gbogbo orú nǹkan báyìí ni àwọn ọ̀dọ́ náà ní ọpọlọ ọ̀dọ́ fi pé, torí mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ọpọlọ wọn ò pé. Ibi ni ọpọlọ àwọn ọ̀dọ́ ti pé.
Lọ́pọ̀lọpọ̀.
Torí ọmọ ló kú ní ìsìn, ọmọ tó kú kì í ṣarúgbó o, kò tí ì tó abọ́lọ ọ̀dọ́ gan, ọmọ kékeré sì ni.
Kì í tó géńdé ọlọ́run.
Ṣùgbọ́n àwọn gómìnà tí ò jáde ní ìsìn, tó bá ti di àsìkò kàmpé, wọ́n máa ráyè àti jáde wá kàmpé fẹ́yìn ọ̀dọ́ tí ẹ máa pariwo tẹ̀lé wọn lẹ́yìn.
N tó ń ṣe mí lànà fáwọn ọ̀dọ́ nìyẹn. Àwọn gómìnà tí ò ráyè láti jáde nísìn láti wá báwọn èèyàn sọ, láti wá báwọn èèyàn kẹ́dùn, bóyá tó tiẹ̀ ṣẹlẹ̀ dáa kò dá, bí a mistake, bí a mistake kọ́, wọn à jáde. Ṣé tí gómìnà bá ráyè jáde, Alhaji, ṣe bí deputy governor wà ń bẹ̀? Tí deputy governor bá jáde, ṣe bí chairman local government wà ń bẹ̀? Ṣe bí DPO wà ń bẹ̀? Èwo ló ti jáde báwọn èèyàn sọ̀rọ̀ títí di sin? Kò sí. Torí ẹ̀ mo ṣe ń check orí fóònù pé bí wọ́n ti báwọn èèyàn sọ̀rọ̀ títí di àkókò yìí, kò sẹ́ni tó jáde báwọn èèyàn sọ̀rọ̀ láti àtàárọ̀.
Àti gbọ̀n kankan.
Wọ́n dẹ̀ gbé òkú ọmọ lọ governor's office. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àsìkò òdìbò ní tó fẹ́ campaign, wọ́n ti jí débi tó ti fẹ́ campaign fáwọn èèyàn. Àwọn ọ̀dọ́ tí ò níṣẹ́, tí ò lọ́pọlọ náà, tí ò ní ọjọ́ ọ̀la mọ́, wọ́n máa sátẹ̀lé wọn kiri lẹ́yìn. Ẹnìkan náà tó ti pa lónìí, tàlámọ̀ tí ó kàn lọ́la. Àwọn àpàrọ̀ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kán bá wa wá nǹkan ṣe sí àwọn ọlọ́pàá. Kí wá ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan o, gbogbo ìpínlẹ̀ pátápátá ní lórílẹ̀‐èdè Nàìjíríà, torí bí wọ́n ṣe rí nípínlẹ̀ Ọ̀yọ́ náà rí ìpínlẹ̀ Ọ̀ṣun, bẹ́ẹ̀ náà ní lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ní gbogbo Benin. Ìwà kan náà ló ń bẹ nínú gbogbo wọn. Àìbìkítà ẹ̀mí aráàlú ó wà nù àwọn ọlọ́pàá. Káwọn gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan kán tètè bá wá nǹkan ṣe sí kó tó di pé omi ó pọ̀jọ kà lọ o, kó tó di pé omi ó pọ̀jọ kà lọ. Tí àwọn ọ̀dọ́ tí aráàlú bá dìde tán against ọlọ́pàá, Aláàjì, omi ó pọ̀jọ kà lọ o.
Nta dẹ̀ wí
Kí àwọn gómìnà pátápátá kán tètè bá wá nǹkan ṣe sí, pàápàá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú ètò ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ká mọ́ wùwà bí ẹni pé wọn bìkítà ẹ̀mí aráàlú. Ẹ̀yin náà bímọ, torí tó bá jọ́ ọmọ gómìnà náà yìnbọn pa, gómìnà ó ti jáde, àwọn deputy governor ó ti jáde.
Kò dá.
Tó bá jọ́ ọmọ kọmíṣánná kan ni wọ́n yìnbọn pa, tó bá jọ́ ọmọ kọmíṣánná kan náà yìnbọn pa, òun ló ṣe dùn mí pé ẹ ipò ẹ̀dá yìnbọn pa, ọmọ aráàlú náà yìnbọn pa. Ọmọ kọmíṣánná kan ló yẹ kí ìbọn lọ bá, tàbí ọmọ deputy governor, tàbí ọmọ governor, káwọn náà rí bó ṣe ń rí lára. Àwa ń pàrọwà ni o, káwọn gómìnà ìpínlẹ̀ èyí, kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n tètè bá wa àkàṣe sọ̀rọ̀ ọmọ ẹ̀kọ́ tó di pé omi ó pọ̀ jọ̀ka lọ.
Tó a jẹ́ pé ká máa gbáradì fún abala ẹlẹ́ẹ̀kejì lórí ètò apá bíi láàmú àgbà lọ́lé ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Tó ẹ jẹ́ lọ.
A kí gbogbo àwa tí a wà lórí ètò tàbí gbogbo pátápátá o. A kí ẹ̀yin tí ẹ pé wọlé náà, kí gbogbo àpáta pé ojú òní tiwa kó tó dìgbà tí a ó jọ máa pàdé ní abala current affairs ẹlẹ́ẹ̀kejì mi tí tó tọ́ bí mọ̀lágbájú tí gbogbo mọ̀ sí ayé bọ̀bọ̀ látàpá bí kàmá kí wa pé eré o, eré kàbìtì.
Tó ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa. Ìpàdé wa ó tún di ní abala ẹlẹ́ẹ̀kejì. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ca 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí Àbọ̀ tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.